Space ẹ gbóhùn sókè.
Tó, ẹ ṣé, mo dúpẹ́. Mo kí gbogbo ilé pé a kú ètò, a kú kílùú má bàjẹ́, a kú kílẹ̀ Yorùbá ó lè dáa, ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Inú mi dùn láti wà lórí ètò ìlálẹ́ yìí. Ẹ ó dà pé ìgbà àkọ́kọ́ tí máa join program rí. Lóòótọ́ mo máa ń follow program dáadáa, ṣùgbọ́n mo ní àwọn kankan tí mo fẹ́ fi kún àwọn nǹkan tí wọ́n sọ látẹ̀ẹ̀kan náà, mo ṣe ní kí n wọlé lálẹ́ yìí. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa wípé bóyá wọ́n ní àwọn mùsùlùmí àtàwọn Kírísítẹ́nì, àlùjọ́nà àti kí wọ́n ti ń pè àti paradise òun ni wọ́n promise àwọn. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, kọ́lọ̀ má jẹ́ ká gọ̀ nílẹ̀ Yorùbá ni, torí èmi ò mọ bí wọ́n ṣe máa sọ fún wa wípé tá a bá kú tán la tó máa wá lè jogún ohunkóhun tí àlá àwọn àbọ́lọ̀ wọn tó bá nílé, tó bá ní, tó bá pèsè sílẹ̀ fún wa, bó dìgbà tá a bá kú ká tó lè jogún ẹ̀, tá a dẹ̀ gbàgbọ́ bẹ́ẹ̀.
Nígbà tó rí pọ̀.
Now, àwọn èèyàn tó jẹ́ wípé tó bá jẹ́ pé ibìkan wà lóòótọ́ lóòótọ́ tó jẹ́ pé tó ń pè ní àlùjọ́nà, tó jẹ́ pé tí èèyàn bá débẹ̀ o, ìgbádùn yìí nìkan ló wà ń bẹ̀, ṣé ẹ rò pé àwọn arábí wọn wá mọ̀ọ́mọ̀ wọn á mú ẹ̀sìn Islam wá sọ́dọ̀ wa ni?
Kò possible, kò possible.
Àwọn tó jẹ́ àwọn tó ṣe wípé ohun tó ń fojú àwọn baba ńlá wa rí, àwọn tó jẹ́ pé òun ò nífẹ̀ẹ́ ìran dúdú rárá rárá bó ti wù kó mọ, ṣé inú love tó wá ní tó wá pọ̀ gan ló wá ṣẹ́kù tó wá dọ̀dọ̀ wa tó fún wa ní ó yá, ẹ wá gba Islam, tó wọn bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àlùjọ́nà kan wà àbí heaven kan wà náà? Ìyẹn lọ bá yẹn, wọn ò ní ever mú wá sọ́dọ̀ wa, because títí di èní, tá a bá tiẹ̀ sí láyé ńgbà tí wọ́n ṣe oríṣiríṣi sáwọn baba ńlá wa, aṣáàrí nǹkan tó ń ṣe sí wa lénìí, àrí nǹkan táwọn òyìnbó yìí ń ṣe lénìí, àwọn UK, aṣáàrí àrí àrà tó ń fi wá dá lénìí, àrí àrà táwọn Lárúbáwá tó ń fi wá dá lénìí. Tí a bá tiẹ̀ fojú tí a bá sí láyé ńgbà tí wọ́n ń ṣe tí wọ́n kó àwọn bàbá wa lẹ́rú ńgbà yẹn, aṣáàrí ìhà tó kọ sí wa lénìí. Ṣé wọ́n á nífẹ̀ẹ́ wa lénìí ni? Àwọn náà ṣé gbogbo àlùmọ́nì wa kan náà ti fẹ́ kó tán nílẹ̀ Yorùbá àbí ní Áfíríkà ni? So lákọ̀ọ́kọ́ náà, wọn ò nífẹ̀ẹ́ wa. So tó túmọ̀ sí pé àìnífẹ̀ẹ́ wa yẹn, anything tó bá mú wá fún yín, tí ò bá ṣe pé wọ́n ní personal interest kan ní corner, wọn ò ní wá fún yín anything. Kí ló fẹ́? Ok, ẹ bá mi tilẹ̀kùn yẹn, ẹ má bínú, bá mi tilẹ̀kùn yẹn. So ìyẹn bá yẹn. Now, mo fẹ́ fi yí àwọn yẹn wá wípé wọ́n kàn ń ṣeré ni. In the next 20 years, kì má gé kúrú, but in the next 20 years, mo fẹ́ kẹ́ ẹ lọ kọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá lè ní ojú á máa tì wọ́n láti pera wọn ní mùsùlùmí, ojú á máa tì ẹlòmíì láti jẹ́ orúkọ mùsùlùmí, torí pé kí ni? Àwọn alálẹ̀ ti bẹ̀rẹ̀, àwọn tó ní ilẹ̀ Yorùbá wọ́n ti dìde, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, because Yorùbá sọ pé wọ́n ní tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòótọ́ máa bá. Àwọn fúnra wọn kẹ̀rẹ́ tí wọ́n ní gbogbo ẹ̀sìn tá à ń sọ yìí náà, wọ́n ti mọ̀ pé irú àsìkò báyìí máa wáyé. Wọ́n ti mọ̀, wọ́n mọ̀. Wọn ló jẹ́ kó máa kọ́ sínú ìwé wọn àti kìíní àti kejì pé tó bá ti dàsìkò kan o, ìyẹn náà pè lásìkò òpin ayé, pé òpin ayé bá ti dé, ẹ máa rí àwọn oríṣiríṣi àwọn èèyàn tó máa dìde, tó máa tako nǹkan tó wà náà òwe yẹn. It's just a calculation, it's just a because ṣe ẹ ti rí, history has a way of repeating itself, and gbogbo nǹkan táwọn rí tó ṣẹlẹ̀ lẹ́nìí, it's not the first time, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ thousands of years. Gbogbo wa la mọ̀ pé ilé ayé tá wà yìí, some of the people will believe that ilé ayé tá wà yìí ó bẹ̀rẹ̀ bí i 10,000 years ago, 15,000 years ago. Ilé ayé tá wà yìí is as old as 4.5 billion years already. So now things has happened, series of events ló ti ṣẹlẹ̀ tó yẹ pé àwọn òyìnbó dẹ̀ mọ̀ pé history has a way of repeating itself, and that is why tó fi jẹ́ pé gbogbo nǹkan tó wá tó ṣẹlẹ̀ tó kọ sí Bible yẹn, it's what has happened before, and they know it must always happen again. Now, táwa tá a sí láyé ńgbà yẹn, tá a bá wá padà rí tó ń ṣẹlẹ̀ ńsìn, àwa máa ní lérò pé, ah, wọ́n máa ti kọ kíní pé ó máa ṣẹlẹ̀ báyìí, wọ́n máa ṣẹlẹ̀ báyìí. In fact, some of the events wọ́n kọ sínú Bible or tó kọ sínú Quran, some of those events were pre-planned events just to authenticate whatever is written in the Bible or in the Quran. So now, mo ní àwọn kankan tí mo point out sí ìbáyìí ni. Now, tó bá jẹ́ ara nǹkan tó jẹ́ kí ẹ̀sìn yìí kó gbilẹ̀ nílẹ̀ Yorùbá, kó gbilẹ̀ nílẹ̀ Yorùbá tó fi rí bó ṣe rí, òun ni àwọn fake promises. Ṣẹ́dẹ̀ mọ̀ pé Islam, for example, allows you to tell lies to win souls, to win more souls? You are allowed, you have a free license. O ò ṣẹ̀ sí Allah tó bá parọ́ fún yàn pé nítorí ẹ̀sìn, àtúwà ti jẹ́ nítorí ẹ̀sìn, tó bá parọ́ fún anybody nítorí ẹ̀sìn ẹ̀yìn Islam, o ò ṣẹ̀ sí Allah. It is as allowed. Now, nígbà tí wọ́n mú àwọn ẹ̀sìn yẹn dé ní ilẹ̀ Yorùbá, wọ́n ẹ mọ̀ torí pé ẹ̀sìn yẹn ó wà láò pé Tó o bá fẹ́ fẹ́yàwó méjì àbò fẹ́ fẹ́yàwó mẹ́ta, you are allowed. Meanwhile, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ń tiẹ̀ kò fàyè gbà á. So ìgbà tí wọ́n mú ìtọ́ tó padà mú òun náà wá, wọ́n wá padà rí bẹ́ẹ̀ ni pé, ah, ó dà pé lè tú eléyìí máa ó lè fún wa láyè láti ṣe nǹkan tó bá ti wù wá o. And then many people begin to rush into Islam kó tó di pé òun náà bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ múlẹ̀. Meanwhile, àwọn tó gbà á, wọn mọ̀ pé wọ́n ní agenda táwọn ará bí dẹ̀ tó ń dẹ̀ ní kẹ̀rẹ́. They don't mind, they don't care how long it takes them to actualize it. The agenda is ẹ pa wọn lórúkọ dà, ẹ gba ẹ̀sìn àṣà wọn lọ́wọ́ wọn, and then they will become your slaves. And that is what is already happening now. Wọ́n ti wá kó wa lóyún ọpọlọ lọ débi pé an average Yoruba person now, I mean, an average Yoruba person cannot think without considering his Quran first. Gbogbo ìrònú tọmọ Yorùbá mi wà ronú sìn, tí ò bá ti bá Bible ṣe àbí tí ò bá ti wá láti inú Quran, wọn ò gbà pé ó real. Meanwhile, Quran and the Bible is just a story book, it's just an history book. I mean, it's just okay. Gbogbo nǹkan táwa náà ń kà mí báyìí sìn, most of nǹkan táwa ń kà mí kínní inú Quran tó wà ń báyìí, ṣe bí báwọn kan ṣe live life ẹ. Ìgbà tó wáyá, Muhammed wá lọ láti ibì kan, ó lọ sí ìlú kínní kan, ẹ ẹ ó pàdé obìnrin kan bẹ́ẹ̀. Is that not somebody's history? And out of our foolishness, we will think that is a word of one God. Àwọn sọ pé ọ̀rọ̀ Ọlọ́run kan ni, ọ̀rọ̀ Allah kan ni, ọ̀rọ̀ kìíní kan. It's not a word of God, it is just the history of some people who have lived before us. Ìtàn àwọn kan lásán ló jẹ́. So we should, àwọn èèyàn ní láti mọ̀ pé ohun tó bá ti pè ní ìtàn, the only thing you can gain from history is just to learn from it, just to learn from it. Kò ń ṣe pé káwá máa meanwhile, okay, ṣé òfin
Just to learn from it. Kò ń ṣe pé.
Aha, ẹ má bínú. Meanwhile, gbogbo àwọn ṣẹ́rí pàwọn àfáà nílẹ̀ Yorùbá ń sìn, they are beginning to introduce all the laws of Arab in our land. Kí ni nǹkan tó fẹ́ achieve pẹ̀lú ẹ̀? Ṣé òfin tí wọ́n ń lò ní gbogbo tó ń pè ní, mo máa sọ fún àwọn èèyàn pé constitution tó wà ní Nàìjíríà, ẹ lè gbé lọ sí Arab country kó work ń bẹ̀. For example, ní Nigerians, okay, ní ká fi America ṣe example. America sì ó fàyè gbà pé kọkùnrin àtọkùnrin tó bá nífẹ̀ẹ́ ara wọn kó máa jọ jáde. Ó fàyè gbà pé tóbìnrin àtobìnrin tó bá nífẹ̀ẹ́ ara wọn kó jọ máa jáde. But àyè irú ẹ̀ ò sí nílẹ̀ Yorùbá, àyè irú ẹ̀ ò sí ní Nàìjíríà, because our constitution is against it. Irú òfin yẹn náà kò wá sí ní irú ilẹ̀ Lárúbáwá ń sìn, wọn ò fàyè gba òfin yẹn bẹ̀. But tí ẹ bá mú, tí ẹ bá wá, tí n bá wá, èmi tí mo jẹ́ ọmọ Nàìjíríà sìn, tí n bá wá gbéra mi lọ, tí mo gbéra mi lọ sí ilẹ̀ Amẹ́ríkà, anything tí wọ́n bá ti ń ṣe ń bẹ̀ ni mi ò gbọ́dọ̀ wà against. Mo máa sọ fún èèyàn wípé kò ń ṣe ẹ̀ṣẹ̀ tó bá lọ fẹ́ mutí, àbò fẹ́ mu sìgá, àbò fẹ́ mu ògógóró. O ò ṣẹ̀ sí Ọlọ́run kankan, o ò ṣẹ̀ sí Elédùmarè, o ò ṣẹ̀ sí Allah kankan. It's just a way to control you pé nǹkan báyìí ni kò má ṣe, nǹkan báyìí ni kò má ṣe, nǹkan báyìí ni kò ṣe. It's just a way. O kò ń ṣe pé o ṣẹ̀ anybody, but the clause ni pé nǹkan tó o bá ti mu àbí nǹkan tó bá jẹ, ṣé o ready láti bear consequences ẹ̀? That is why tó fi jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe sìgá, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe àwọn tí yẹn gan, they will tell you to smoke responsibly or drink responsibly. That's why tó fi jẹ́ pé gbogbo ara àwọn carton sìgá yẹn, ẹ máa rí oríṣiríṣi fọ́tò tó máa yà sára ẹ̀ to caution you, to warn you ahead pé nǹkan tó fẹ́ lò yìí o, nǹkan tó fẹ́ máa mú yìí o, ó lè pa ẹ́ lára o. But then it doesn't mean that that thing is a sin. O ò ṣẹ̀ sí Ọlọ́run kankan. So ayé tó wà yìí, as a human being, gbogbo tó wà ní ayé yìí, as long as tí òfin ìlú tó bá ti wà, tí ò bá ti takò, you are not sinning against anybody. Ó torí ẹ̀ ló fi jẹ́ pé tí ẹlòmí ṣe mọ̀ pé àwọn kankan wà tẹ́ pé tó ń ṣe ní Nàìjíríà ń sìn, tó wáyé pé Nàìjíríà system ń work, irú bọ́n ṣe ń pa àwọn bí àwọn Muslim ṣe máa lọ tó máa ń sọ̀kò lu èèyàn pàǹgbà míì, kò irú ẹni tó ṣe nǹkan báyẹn, kò yẹ káwọn people yẹn, kò yẹ kán wà ní ìgboro, kò yẹ kán wà láàrin ìlú, àwọn tó bá sọ̀kò pa anybody, because òfin Nàìjíríà ò fàyè gbà pé kó o sọ̀kò pa anybody torí pé o sọ pé ó bóyá ó báwọn ṣe máa bóyá ó blackmail, ó blaspheme Allah, àbáwọn ṣe ń sọ wọn ní ó blaspheme Allah, and then because of that, they wọn ní kó stone ẹ̀. Tó bá ṣerú ẹ̀ nílẹ̀ Lárúbáwá, òfin Lárúbáwá ò ní mú ẹ sí. But tó bá ṣerú ẹ̀ ní Amẹ́ríkà, Amẹ́ríkà máa mú ẹ sí o. Tó túmọ̀ sí pé tó bá dẹ̀ tó ṣerú ẹ̀ ní Nàìjíríà náà, òfin Nàìjíríà yẹ kó mú ẹ sí. Tó túmọ̀ sí pé the law of every land stays in every land. So tó o bá ti fẹ́ rúfin na Amẹ́ríkà, tó bá ti mọ̀ pé o lè abide pẹ̀lú òfin Amẹ́ríkà, má wulẹ̀ lọ síbẹ̀. Tó bá ti mọ̀ pé o fẹ́ lọ, o fẹ́ rú òfin Lárúbáwá, má wulẹ̀ lọ síbẹ̀. Tó bá ti wá mọ̀ pé o fẹ́ rú òfin tiwa nílẹ̀ Yorùbá náà, má wulẹ̀ wá sílẹ̀ Yorùbá. And don't bring Arabic law into our land láti wá máa fi control wa. We are not going to accept it, we are not going to accept it. Ẹ ó jẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹn. Now, mo tún ní another one point. Ẹ má bínú mi, mo yẹ ìṣẹ́jú tẹ fún mi o, but mo appreciate the opportunity tẹ fún mi. Now, Now, another thing tí mo fẹ́ pàkíyèsí àwọn èèyàn wá sí ni pé láti mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ló ti ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Kò sí nǹkan kan tó ń jẹ́ orúkọ ẹ̀sìn. Kò sí nǹkan kan tó ń jẹ́ orúkọ ẹ̀sìn. Orúkọ tó máa sọ pé orúkọ kan orúkọ ẹ̀sìn ni is just a way to recognize you. Kò sí pé gbogbo èmi ni èmi àti boy kan sọ̀rọ̀ lẹ́nu nísìn, mo ní kí lorúkọ ẹ̀? Ó ní Paul lòún jẹ́. Mo wá ní kí ni ìtumọ̀ Paul? Ah, ó ní inú Bible náà wọ́n ti rí. So mo wá ní orúkọ Yorùbá wo ló ń jẹ́? Ó wá ní kí ló porúkọ ẹ̀ yẹn? Ó dàbó ní Débọ́lá. Yes, Débọ́lá. Mo wá ní kí ni ìtumọ̀ Débọ́lá? Ṣe mọ̀ àwọn ọmọ bíi Gen Z yẹn ni. So wá ní ẹ crown wealth, wealth crown kìíní kan. Mo wá sọ̀tún orúkọ yẹn fún mo wá ní at least ó sì ní idea nǹkan tí Adébọ́lá túmọ̀ sí. But gbà tí mo bèrè lọ́wọ́ pé kí ni ìtumọ̀ Paul, ó tiẹ̀ ní òye kankan nǹkan tí Paul mean. Ó kàn ní ẹ it's a name from the Bible. Now, both the name you get from the Bible and the name you get from the Quran, they are not your names, they are not your identity. That is one of the purpose of religion or Islam and Christianity in Nigeria, to take your identity away from you. Nígbà tó bá rí mi sìn, ok, tá bá jẹ́ 100 nínú Germany lèmi ń gbé, for example, tí bá dé, tá bá jẹ́ bí 100 nínú hall kan, tó bẹ̀ sí ní pe orúkọ wa lẹ́ẹ̀kọ̀kan, orúkọ wa lẹ́ẹ̀kọ̀kan, tí bá sọ fún wọn pé èmi Ilésanmí, anybody that is conversant with that name will know where I come from immediately. But tí wọ́n sọ fún wọn pé orúkọ mi o, Joshua ni mò ń jẹ́ o, àwọn ò pé Joshua, wọ́n wá ẹ mọ̀ orúkọ yìí, wọ́n wá ìlú wo ló ń jẹ́ Joshua. So ibẹ̀ yẹn náà máa relate identity mi sí. So whenever you don't answer your name and you are answering some other people's name, ó máa àwọn òyìnbó tí tẹ́yìn rí tó ń sọ Yorùbá lè ní, ó máa rí ẹ̀kẹ́ tó gbọ́ ìmíì tó jẹ́ pé ó ń pera ẹ̀ ní orúkọ Yorùbá nú wọn, àfi tó bá yẹ pé ọmọ Yorùbá gangan ni, tó yẹ pé àwọn bàbá bàbá ẹ̀ pé ọmọ Yorùbá ni wọ́n kó tó di pọ́n kúrò nílẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà. Ẹ̀hẹ́n, irú wọn lè máa gbọ́ tó máa náà ń jẹ́ orúkọ Yorùbá. But ẹ bá róyìnbó lẹ́ni tó ń sọ orúkọ Yorùbá, orúkọ Yorùbá yẹn is just an adopted name for them. But kò ń ṣe pé torí pé ó ń sọ Yorùbá ló ṣe wá fún ẹ̀ lórúkọ Yorùbá. Ẹ má bínú tí ọ̀rọ̀ Yorùbá clear dáadáa, but what I'm trying to say is that orúkọ wa is our identity and we have to protect it jealously. Tó fi jẹ́ pé anybody tó bá sọ pé òun jẹ́ Muftau lẹ́ni, go and sit down, look at the meaning of your name in your religion and make sure if you have the capability of changing that name. Ó máa wà a little expensive. Kábẹ̀sí ni máa change orúkọ wa padà sí orúkọ Yorùbá ti wá gangan, because there's nothing like religious name, it's just a way to recognize you. Because tẹ́yìn ò bá ju bẹ́yìn ṣe ń jẹ́ ẹ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní in the next 20, 30 years, ojú máa ti ẹlòmíì ilẹ̀ Yorùbá láti máa jẹ́ orúkọ Lárúbáwá. Meanwhile, nǹkan tó máa fà á ni wípé revolution tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ sìn, ó máa ti fìdí múlẹ̀ dáadáa by that time. Tó bá dẹ̀ ti fìdí múlẹ̀ dáadáa ńgbà yẹn, in fact, some of you will be mistaken for foreigners in our land. Ẹlòmíì, ọmọ Yorùbá ló máa jẹ́ lọ́tún lọ́sí o, bàbá Yorùbá ló máa jẹ́, ìyá Yorùbá ló máa jẹ́, ṣùgbọ́n ẹlòmíì àti máa lóun jẹ́ Johnson Henry. Orúkọ ọmọ ẹlòmíì àti máa di Johnson Henry in the next 20, 30 years, tó jẹ́ pé ó máa wá difficult fẹ́ lómi láti find out pé ẹni yìí, ibi báyìí ló ti wá, ọmọ Yorùbá ni. Irú àwọn tá a pè àwọn bíi Bishop Ajayi Crowther, tí ó bá ṣe pé Ajayi fara wọn lórúkọ bàbá yẹn ní, ọ̀pọ̀lọpọ̀ gbòòní mọ̀ pé Yorùbá ni máa yẹn, bàbá Ajayi Crowther, bó ti yẹ pé àwọn ara wọn tó ṣe wá ń jàǹbálẹ̀ Yorùbá náà nìyẹn. So what I'm trying to say is that ẹ jẹ́ kí ká padà láti máa jẹ́ orúkọ wa, orúkọ táwọn bàbá wa sọ wá, orúkọ Yorùbá. It is that that is your identity. Tó bá pẹ́ra ní Aisha, Sulaiman, for example, Mufta Hussein, kọ́kọ́rọ́ ló túmọ̀ sí. Ẹlòmíì, àkàbà lórúkọ ẹ̀ túmọ̀ sí. Ẹlòmíì, òkúta ló túmọ̀ sí. How can you be answering them that you don't even know? Àwọn orúkọ àwọn kí náà tún gbé wọn, àwọn ará pàápàá, many of them don't even answer those names táwa ń jẹ́. Many of them don't even wọn jẹ́ orúkọ tá à ń jẹ́ yẹn. Mo ti gbé láàrin àwọn Arab rí, mi ò gbọ́, mi ti gbọ́ ẹni tó ń jẹ́ Mufta rí láàrin àwọn Arab. So but àwọn àfà wọn á máa fún yín ní àwọn zobo, Muftau, Abdul Muftau. Ẹlòmínà tún máa pera ẹ proudly ẹrù Muftau. What ẹrù kọ́kọ́rọ́? Is that even making any sense to you? So make sure ẹ jẹ́ ká make sure pa mọ orúkọ wa, ká mọ origin ẹ̀, á lè jẹ́ ká mọ bá ṣe máa present ara wa. So ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Láṣẹ Elédùmarè, lórí tiwa àti lẹ́yìn tiwa, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún mi. Bàbá mi ms bàbá, mo kí yín. Àkànbí ọlọ́ba, mo kí ẹ̀yin náà. Ancestor, mo kí yín, ẹ kú iṣẹ́. Big Josie o, mo kí ẹ̀yin náà pé ẹ kú iṣẹ́ o. Ọba ńlá, mo kí gbogbo yín o, mo kí yín pé ẹ kú iṣẹ́ o. Ẹ bẹ ṣe ń gbà àwọn ọmọ Yorùbá lẹ̀, orúkọ yín ó ti kọ́kọ́ wà nú àkọọ́lẹ̀ forever náà. Mo tún kí bàbá wa náà, Kókó Zaria, mo rí yín bẹ́ẹ̀ o. Bàbá Kẹ́mi Ọláògùn o, ẹ̀hẹ́, orúkọ yín ti wà ní àkọọ́lẹ̀ náà, kò dẹ̀ sí nǹkan tó máa parẹ́.
Ìran kẹta, ìran kẹrin, ìran kẹwàá ilẹ̀ Yorùbá, wọn nígbàgbọ́ orúkọ yín, because for people like this to come up all every day, it takes a lot from them. But wọ́n fi àkókò wọn lẹ̀ wọn, and they are not even doing this for monetary purpose. So it takes a lot kíyàn tó lè nífẹ̀ẹ́ ìran ẹ̀ tó báyìí. Ah, mo gbé sádàkà fún yín. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́.
Alright, ẹ ṣé, ẹ ṣé gan, Yorùbá
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa post, bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa post iṣẹ́ wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo rí pé péjì yín, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa post iṣẹ́ wa. Tẹ bá rí tẹ́mẹ̀sì bá ṣe àwọn videos kan, ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, àwọn nǹkan tá a lè ṣe náà ní iṣẹ́ yóò ń ṣe iṣẹ́ MS nìkan, iṣẹ́ gbogbo wa ni. Mo rí iṣẹ́ yín o, bàbá mi, èmi náà ń gbádùn yín o. Mo rí pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń fà wá náà rí o. Bá a ṣe fẹ́ kó rí ló máa rí lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá mi.
Ẹ ṣeun gan ma.
Alright, ẹ ṣé gan. So lẹ́ẹ̀kan tí a ka Sharia law tí wọ́n sọ pé ìwọ tó bá fi Islam lẹ̀, kan pa á, ẹni tí kò bá gbàgbọ́, kan pa á, ẹni tó bá mu ọtí, kan lẹ̀ lóko, ẹni tó bá ń ṣàgbèrè, kan lẹ̀ lóko, ẹni tó bá, ibi tí mò ń lọ gangan ni fighting against Muslim jihadists. A kà á lẹ́ẹ̀kan wípé fighting against Muslim jihadists and penalty ẹ̀ náà ni death by beheading. Now, tẹ bá wo Sharia law yìí, ẹ rí i pé àwọn wo ló lè fight against Muslim jihadists? Òun náà ni àwọn tí wọn kì í ṣe mùsùlùmí. Àwọn wo wá ni Muslim jihadists? Àwọn tí wọ́n ń pààyàn nítorí Allah, àwọn Fúlàní, àwọn tí wọ́n attack wọn ní Kwara, tí wọ́n pa wọ́n káàkiri, tí wọ́n dẹ̀ ń dúnbò àwọn èèyàn pẹ̀lú orúkọ Allah, Bismillah, Allahu Akbar, la ilaha illallah, tó ń jà fi tó bá ti ṣe Bismillah, wọ́n á dẹ̀ dúnbò èèyàn. Àwọn tó ń ṣe jihad, tí wọ́n ń pa àwọn tí kò ṣe ẹ̀sìn Islam. So ìwọ tó bá wá ń gbógun ti àwọn èèyàn báyẹn, tí wọ́n bá mú ẹ, irú ẹni bẹ́ẹ̀, nǹkan tí ṣẹ̀ríà sọ ní pé kí wọ́n pa ẹni yẹn. Ìdí nìyẹn tí ó fi jẹ́ wípé tí àwọn tí wọ́n ń ṣe jihad, tí wọ́n ń pààyàn Kwara, tí wọ́n ń pààyàn bí, tó ń pààyàn lọ́tún, ǹjẹ́ ever rí àáfàá kan kó sọ̀rọ̀ nípa nǹkan yìí rí? Ẹ̀yin èèyàn tó bá pẹ́ ti rí káwọn àáfàá máa sọ̀rọ̀ nípa àwọn tó ń pààyàn yẹn, ẹ jọ̀ọ́, bá mi tẹ yes. Jackman tí wọ́n bí gan, wọ́n bí Jackman pé àwọn tó ń pààyàn, nǹkan kí ni Jackman sọ? Jackman ní nǹkan tá a kàn fẹ́ sọ ní pé kò tí ì sọ̀rọ̀ báyìí. Nǹkan tí Jackman sọ nìyẹn, because it is against, it is clearly Miss Yorùbá space.
Mo ní wọn ní sọ̀rọ̀.
Ó sọ̀rọ̀.
Tí wò tó bá bá ti dọ̀rọ̀ Palestine nìkan lè máa ń gbóhùn ẹ̀ ló máa lóun ṣe protest.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀. Kò lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá wo tẹ́ bá wo Mufti Ìwó yẹn, ẹ rí pé ó máa gbé flag Palestine, ó máa kó àwọn èèyàn jọ.
Kò kí ń sọ̀rọ̀ tó bá ti dọ̀rọ̀ kínní.
Have you ever seen him kó sọ̀rọ̀?
Àwọn kan máa ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, have you ever seen him kó sọ̀rọ̀ nípa àwọn jihadist tó ń pààyàn yìí? Wọn ò lè ever sọ, because it is against the Sharia. Nǹkan tí Sharia sọ ni wípé ẹnikẹ́ni tí ó bá gbógun ti àwọn Muslim jihad, because wọ́n bá sọ̀rọ̀, wọ́n ń gbógun ti àwọn Muslim jihadist yẹn ni. Àwọn wo ni Muslim jihadist? Àwọn Fúlàní tó ń pààyàn kiri yìí, àwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá yìí, they are Muslim jihadists because they are Muslims. Tẹ́ bá wo gbogbo àwọn agbésùmọ̀mí yẹn, they are all Muslims. So àwọn àáfàá ò lè ever sọ because they are working together. Iṣẹ́ àwọn àáfàá ní pé kán máa bá yín sọ̀rọ̀ láti silence yín, kẹ́yìn kán disarm yín, gbogbo nǹkan agbára yín kán gbà lọ́wọ́ yín. Àwọn tí bí yẹn á wá, àwọn máa wá pa yín. Àwọn àáfàá tẹ̀tẹ̀ ń rí yẹn, àwọn dira o, torí ó ṣeé ṣe kí ogun yẹn lọ ká wọn mọ́ ibi tẹ́yìn náà wà. So tó bá ṣe nǹkan fún wọn, kò ní wọlé. Meanwhile, ẹ̀yin tí wọ́n ń disarm, ẹ̀yin ò mọ̀. That is why ló fi jẹ́ pé ẹ̀sìn Islam, ẹ̀sìn irọ́ ni, ẹ̀sìn àwọn ẹni òfò ni, ẹ̀sìn àwọn olórí burúkú ni. Gbogbo àwọn tẹ́yìn rí tó ń ṣe Islam yẹn ní òfò ni wọ́n, because tá a bá ẹ máa fún wọn lẹ́rìí, á máa fi gbogbo ẹ̀wọ̀n wọn báyìí, wọ́n á sì sọ pé àkíní báwo làwọn wèrè kan ṣe máa wá tó sọ pé kẹ́ ṣe kinní kan, ọ̀run lẹ ti máa gbádùn gbà tẹ́ bá kú. Irọ́ ni náà. Sẹ́ni tó bá kú tún gbádùn? Irọ́ ni gbogbo kinní yìí náà, irọ́ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Bí ká tí kó bá kó ku àwọn Fúlàní láti mọ̀ pé yes, àwọn ọ̀tá wa tó fẹ́ bá wa jagun, tó fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa lélẹ́yìí, àwa náà ní fojú rẹ̀ wò wọ́n. Á dẹ̀ máa pé ipò olórí gbó. Normally, àwa ọmọ Yorùbá, ká ní ó dìgbà tí a bá tó wà decolonized from this religious stuff, tí orí gbogbo wa bá ti pé, a ò ní dìbò fẹ́yàn kan tó máa sọ pé Muslim lòun. Once you identify yourself as a Muslim or as a Christian, we have to see you as a foreigner, because foreigner ni ẹ. You don't belong to us. O ò lè wá rule wa now.
It's not there to defend Yoruba land.
Àbí bó ṣe rí nìyẹn, kò lè ever defend wa. That's just the fact, because ó máa allegiance ẹ̀ fún àwọn Lárúbáwá ni, fún àwọn Kìrìsìtẹ́nì ni. Ẹ jẹ́ ká jí. This is common sense. We need to wake up. We need to wake up.
Immediately.
Àwa ń dìbò fáwọn foreigners, àwa sọ pé ìyà ń jẹ wá. Ìyà máa jẹ wá náà. Ǹjẹ́ rí wọn nígbà tó mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa? Ǹjẹ́ rí àwọn foreigners yìí kí wọ́n dá sí anything agriculture? They won't, because they want to see us suffer. Wọ́n fẹ́ kí ìyà jẹ wá. Wọ́n fẹ́ yẹpẹrẹ wa.
Wàsíù Àyìndé Olórin ni o. Ó ní ó ní agriculture farm o.
Nǹkan tá a là sọ fún wọn nìyẹn. Bó ṣe rí nìyẹn. Nǹkan tá a là sọ fún wọn nìyẹn. Ẹ yẹpẹrẹ wọn.
Àwọn people yìí fẹ́ yẹpẹrẹ wa ni.
Ẹ lè rá àfáà tí ń dáko.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Àwọn people yẹn dẹ̀ ti spread, they are everywhere now. Torí ẹ̀ ló fi jẹ́ pé ìlú wa ò lè dáa until we all return to the root. Wọ́n ní orílẹ̀-èdè tí ń bàjẹ́, àfi ká padà sí pínlẹ̀, ká lọ correct gbogbo wrongs yẹn. Báwo làwọn kan ṣe máa la máa yan àwọn kan sípò olórí tó máa máa fi ìwé Israeli àti ìwé Lárúbáwá wọn náà fi ń búra fún wa? Àṣà gọ ni àwa náà jẹ́ gọ.
Ẹranko inú gbógi ò lè sí.
Ah ah, ọ̀bọ kẹ́ ẹ bá fún ọ̀bọ ní ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan kó wà lọ́wọ́ ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan wà lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ wá lọ kó ọ̀gẹ̀dẹ̀ apẹ̀rẹ̀ kan, kẹ́ ẹ lọ kó wá, kẹ́ ẹ wá sọ fún ọ̀bọ yìí pé mú ọ̀gẹ̀dẹ̀ ẹyọ kan ọwọ́ ẹ wá kí n kó ọ̀gẹ̀dẹ̀ apẹ̀rẹ̀ kan yìí fún ẹ, kò lè ever filẹ̀ láyé láyé. Ó túmọ̀ sí wípé ọ̀bọ ó ní làákàyè, ó gbọ́n ju àwa ọmọ Yorùbá lọ.
Nígbà tí ọgọ.
Ìtumọ̀ ẹni yẹn, àwọn wèrè kan wá, wọ́n ń sọ fún yín pé ẹ jìyà láyé, kẹ́ wá lọ gbádùn lọ́run. Ẹ má gbádùn láyé yìí, ẹ má worry, ẹ má gbádùn lọ́run tẹ́ ẹ bá ti kú.
Ọtí ń bẹ láyé, wọn ni wọ́n mọ̀ mọtí láyé, wọ́n mọtí
Ẹ má mọtí láyé, ẹ má mọtí lọ́run. Ẹ má gbórin láyé, ẹ má gbórin lọ́run.
Láì ságọ̀. Láì ṣe múgún.
Àwọn dẹ̀ ń kọ́ ọgbà níbi tí odò ń ṣàn. Ẹ mọ nǹkan tó, ah, ó dùn mí pé ibi tí mo ti lọ ṣiṣẹ́ lè mo kàn wí pé kò kàn make sense, nǹkan máa ṣe fídíò ni. Àlùjọ náà tí wọ́n promise ẹ̀yin mùsùlùmí, ibẹ̀ ni mo wà lénìí. Wọ́n ní ọgbà ìdẹ̀ra tí odò ń ṣàn nísàlẹ̀, mo wà ń bẹ̀ yẹn, omi dẹ̀ ra ń flow sàlẹ̀ ibẹ̀. Gbogbo ẹ̀gbẹ́ mi, ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, green apple àti red apple fresh, mò ń jẹ́ báyìí, mò ń jẹ́. Àlùjọ náà tó promise yín nìyẹn. Wọ́n wá ní kẹ́ ẹ jìyà yẹn láyé, kẹ́ ẹ lọ gbádùn lọ́run. Meanwhile, àwọn tó wà láyé, àwọn òyìnbó yìí, wọ́n ń gbádùn láyé, wọ́n dẹ̀ mọ̀ páyé kankan parẹ́.
Ọba 72 Fẹ́ jùsùn.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jí. So ìwọ tó bá jẹ́ mùsùlùmí, ìwọ tó bá jẹ́ mùsùlùmí, má rí wa pé bóyá à ń tako ẹ̀sìn. A ò tako ẹ̀sìn o, bọ̀ tó bá jẹ́ Yorùbá náà, gbogbo nǹkan tá à ń sọ, ọmọ Yorùbá ó máa yé. A dẹ̀ ń gbọ́ feedback, a mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti ń ronú. Irọ́ ni o, kò sí náà, kò sí àlùjọ náà o, irọ́ ni gbogbo ẹ̀. Àáfàá tó bá sọ fún ẹ pé àlùjọ náà wà, iná kan wà, ẹ sọ fún àáfàá yẹn pé ṣe bóun ti wà lójú ọ̀nà ẹ, kó jẹ májèlé kó máa lọ. Ẹ sọ bẹ́ẹ̀ fún. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí.
Àti ms.
Mo wà pẹ̀lú yín.
Àti lé àwọn àfáà pa ìgbà tá a fi wà lẹ́kọ̀ọ́. So tíjọ́ tí àwọn ọmọ àdúgbò àbí nǹkan tí bí kan àdúgbò kan bá ń jà, àwọn opponent wọn tó bá ti lé wọn ní a ti lé wọn pa, a ti lé àwọn àfáà pa.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o.
Wọn bí ìyá àfáà yẹn dá kó débi.
Brenda. Brenda, ṣe sùúrù, èèyàn kan sọ̀rọ̀ náà. Ah, ẹgbọ́n sókè. Àkànbí.
Àfáà ọ̀hún, wọn ò bí da kó débi, kó máa bọ̀. Ṣẹ́rẹ́ àfáà tó wọlé lẹ́ẹ̀kan yẹn, àfáà yẹn ń máa ń sọ̀rọ̀ bí ọmọlúàbí lórí péjì rẹ̀. So tó bá rà àwọn mùsùlùmí tó bá ṣe nǹkan tí ò dáa, á sọ̀rọ̀ lórí nǹkan yẹn. So ẹ bá rí pé bó ṣe wọ bíbá yìí lẹ́ẹ̀kan, ó wọ bíbá yìí bíi pé ó fi àwàdà wọlé. So ọmọ bíi tóun ń bọ̀ bí àwọn àáfàá ẹgbẹ́ rẹ̀, wọ́n pè pé kó bọ́lẹ̀. Wọ́n mọ̀ pé ìkẹ́ tí ń gbé bọ̀ wá bíbá yìí yẹn, àwọn kan nígbà lọ́wọ́ rẹ̀ amòjú ajé kò ní sọ ni ohun tó fi lè gbé òṣùká wọ bíbá yìí, òṣùká tó rù wọ bí ọ̀sọ̀ agboolé tó ti róṣù kó fò yẹn. So mo wá ní sùúrù kó fi sọ̀rọ̀, mọ̀ pé ní ọ̀sà lọ, wọn ò lè dé bímọ. Òkú gbẹ wọn ti tilẹ̀kùn mọ́rí, wọn ò lè bóde. Àáfàá tó bá bí da, ẹ bá wa tag wọn kó máa bọ̀. Ìwọ̀ fún nìtẹ́lọ́rùn. Tó bá débí, tó o bá ti bú wa, àwa ní ò ní bu ẹ. You are welcome. Bẹ̀ tó bá gbéjà wa, à ń sẹranko, à ń àgọ̀ náà. You are no stupid. O ò lè débi kó máa ṣépè fún wa àbí kó máa bú wa, kó ní ìwọ náà máa o máa kàn lọ báyẹn. Kò possible náà. Wá bí sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, you are welcome. A máa engage ẹ. Bẹ́ẹ̀ pé ẹ lọ tilẹ̀kùn mọ́rí, ẹ lè bóde yẹn, ẹ bóde o. Wọn ò pè yín fásálàtù mọ́, wọn ò pè yín fúnko mọ́mọ́.
Ìtọ́pá tí kùkù náà máa fi bọ́ síta kan bí wọn bí ìyá wọn jà.
Ẹ jáde o. Ẹ bóde o. Àwọn àfáà kan lẹ̀, wọn ò lè dúró. Ẹ bà wá jẹ́, ẹ bú wa, kò sórúkọ tẹ ẹ pè wá, kò sí topic tẹ ẹ fún wa. Ẹ ti bá tilẹ̀kùn wa tí wọn ti cancel TikTok. Ẹ̀pọ̀n gbogbo yín ti fọ́. Ẹni wọn bá bí da Jamiu Ajagunwa ọ̀sẹ̀nu bíi pẹ́pẹ́yẹ. Gbogbo ọ̀rọ̀ òsì, ọ̀rọ̀ òfò tẹ́ ń sọ kiri ilẹ̀ Yorùbá, ẹ bóde, ẹ máa bọ̀ wá bí. Ìsúfù rọ́pọ̀ jù, ẹ bọ́ bí, ẹ wá defend Kùránì, ẹ wá defend àdìsí yín. Gbangba làṣántà, kedere la wà yìí, ìta gbangba ojúde ọba la wà yìí, ojúde Ọ̀nìrìsà la wà ní àbí Aláàfin Ọ̀yọ́ àtàwàbí àwa ń bì kẹnu gbogbo ẹ̀. Ìyẹn bá bí dánú yẹn pàdé wa, kọ́ pàdé wa ń bí. Ẹ má bọ Buhari ọmọ Musa ẹlẹ́nu jáwáyà ibà àfáà ní ẹ bọ́ bí, ẹ wá defend Kùránì. Ẹ má tilẹ̀kùn mọ́rí, ẹ má wò wá ń kọ̀rọ̀ yàrá.
Ẹ wá defend ohun tẹ́ ń polo fún wa lẹ̀ Yorùbá, ká gbà ká mọ para wa nítorí àṣà aláṣà, ká máa bẹ́ra wa lórí. Tọmọ bá jalè ńlẹ̀ Yorùbá, táwọn òbí wa bá bímọ nígbà tá a kéré, èyí tí máa ń fẹ́ wọ́nú wa, ó ti lọ́gbọ́n táwọn òbí wa ara dá sí pé ọmọ yìí má dojú tì mí ládùúgbò o. Níbẹ̀ làwọn bàbá wo ti mọ̀ lọ́ọ̀dọ̀ bàbá alágbájá yóò bọ̀ yóò lè kó lójú ẹ̀. Àwọn bàbá wo ní tọ́mọ bá jalè ká gé lọ́wọ́ náà, wọn ní tó bá jalè ká gé lẹ́sẹ̀, ká sọ di kúrú bẹ́ńté, ká ba yé ẹ̀ jẹ́. Ẹ bá wò wọ́n ní Haúsá, bí kí wọ́n ti gé wọn lọ́wọ́, kí wọ́n gé wọn lọ́wọ́ méjèèjì, kójú wọn méjèèjì ti fọ́, wọ́n wà lẹ̀ Yorùbá, wọn mọ̀ tọrọ owó. Ẹ wo bí wọ́n ṣe pọ̀ lẹ̀ Yorùbá. Ẹ̀yin gómìnà wa, tẹ bá dákẹ́, tẹ bá sọ̀rọ̀, tẹ wò pé kò sí ọmọ yín nílẹ̀ Yorùbá, pé tí wàhálà yẹn bá dé kò ní ní yín lára, ẹ tẹ bàálù létí, ẹ gbà lóyìnbó lọ. Sẹ́rí wọ́n ní pàṣán ta fi nà yálé, ó wà lájà fún yàwó. Kẹ kó àwọn ọmọ yín lọ abí ọ̀run kọ́ máa gbé bẹ́ẹ̀, àjò ọ̀dà bílé Áfíríkà ó gùn wọ́n jọ kan wọ́n dé bẹ́ẹ̀. Sí báwọn kan bẹ́ẹ̀ lóyìnbó lẹ́nìí tó yẹ kí wọ́n ti sọ òdodo ọ̀yẹn láti ìjẹta, wọn ò sọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí àti lọlé ẹ̀rù ń bà wọ́n, kọ́ mọ́ kidnap wọn, kọ́ má jí wọn gbé. Wọ́n jókòó sí lóyìnbó, wọn lè lọ Nàìjíríà mọ́. Tó bá tún bàjẹ́ jù báyìí lọ, àwa tá a wà ń bíbá yìí náà lé ní bá a sì nílé lọ lé mọ́ náà nìyẹn. Gbogbo yín lẹ fẹ́ di gómìnà. Ìjẹ́ nífẹ̀ẹ́ lẹ Yorùbá? Ìjẹ́ ready láti túnlẹ̀ Yorùbá ṣe? Ìjẹ́ ready láti gbélẹ̀ Yorùbá lárugẹ? Ẹ fẹ́ di gómìnà, ẹ fẹ́ di senator, ẹ fẹ́ di this, ẹ fẹ́ di that, láti kówó jẹ, láti ríra yín pé kẹ́ mọ rìn kílẹ̀ ọmọ ọ̀rọ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Gbogbo yín wà lóyìnbó náà, àwọn òyìnbó tó gbẹ́sìn wá fún wa. Everybody have equal rights. Àparò kí o ga jù kan lọ́lọ́ òyìnbó. Àwọn bàbá wa ló lòwe yẹn wáyé tó wé yẹn wá fi ṣiṣẹ́ fún wa mọ́ ibi tá ti ní ọba ní tòlú tẹ́lẹ̀. Ẹ̀yin gómìnà, ẹ̀yin ìjọba ẹlẹ́dẹ̀, ẹni democracy, ẹ̀yin lẹ́ ń tòlú. Ẹ tòlú bó ṣe yẹ kẹ́ tó. Ẹ̀yin gómìnà wa, ẹ tán lu ṣe, ẹ túnlẹ̀ Yorùbá ṣe, ẹ develop lẹ̀ Yorùbá, ẹ ṣòfin kẹrù mọ rẹ̀ lẹ́rú, kí wọ́fà mọ rẹ̀ níwọ̀fà. Ẹ̀yin ẹ̀gbọ́n wa náà tọ́lọ́hun kẹ́, tọ́lọ́hun ṣe dáadáa fún, ẹ create iṣẹ́. Ìlú òyìnbó tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wà, ọkọ̀ 80% àwọn tó wà nílùú òyìnbó, kò sí ẹni tí ń ṣiṣẹ́ lọ́dọ̀ ní under ìjọba ìlú òyìnbó. Private company anybody wọ́n ti ń ṣiṣẹ́. Aráàlú ní generate iṣẹ́ fáráàlú. Bẹ́ẹ̀ yín ìjọba, ẹ ṣe ná ká fi lè generate iṣẹ́. Ẹ ṣe ọ̀nà fáwọn aráàlú, ẹ ṣe ná fáwọn aráàlú káwọn èèyàn lè ṣe nǹkan sílùú. Owó ń bẹ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá náà. Nílùú òyìnbó, wọ́n pe company kan bíbá Amazon ni. Nínú company kan yẹn, èèyàn bíi 300 lè máa ṣiṣẹ́ nínú company kan. Irú Ọ̀yọ́ State wa yẹn, káwá ní irú Amazon company bíi 50, kẹwòye àwọn tó máa employ sí. Gbogbo wa là ń lo nǹkan tí wọ́n ń tà l'Amazon, gold ní, phone ní, anything tó fẹ́ rà ó ń bẹ l'Amazon. Káwá nírú company yẹn kó máa deliver síbẹ̀. Àwọn build mosque, àwọn build ilé kéwú. Ẹ̀yin ìjọba ní wọn support wọn. Àwọn ọjọ́ ọ̀la wọn náà ń báyé wọn jẹ́ ilé kéwú. Ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò rẹ̀. Kí lè wá jọ lórí fún nígbà tẹ bá fi ń joyè àwòdì tẹ ẹ̀ lè dádì rẹ gbé? Ẹ wá yé àwọn èèyàn bó ṣe ń bàjẹ́ ni. Ẹ wá yé àwọn èèyàn, àìmọye nǹkan tí ń bẹ́ ń lóyìnbó táwa ń rí tẹ́ pé tá a bá ń sọ fáyìn ara lé, yóò dàbí pé èèyàn ń sọ nǹkan tí yóò yẹ kéèyàn máa sọ ni. Ìyà ń jẹ wá náà. Kí ni inú dùn wa? Kí ni oríyìn wa as a Nigerian citizen? What are we benefit as a Nigerians? Nǹkan ò lọ déédéé, gbogbo ẹ ti bàjẹ́, ayé ti do, kò tẹ́ ẹ easy. Àwa kò a ní identity kankan náà. Nàìjíríà, tọmọ ọmọ tó ń bí sí Nàìjíríà lẹ́nìí, tó bá gbé wá lóyìnbó, tó bá lọ ṣe fingerprint fún, kò sí nǹkan, kò sí system, no signal. Àwọn ọmọ tó ń bí lóyìnbó, kí wọ́n gbé lọ sí abẹ́ ọ̀run, tó bá ti fi lè tán print bí pé yẹn fẹ́ vote, ó máa sóòlù, ó máa ọjọ́ tó ti bí everything, ó máa gbé jáde ní system ni. Àdẹ́sọ pé Nàìjíríà is giant of Africa, aláwa la kàwé jù. Àwọn á fi gbogbo ìwé ta kà wá fi ṣe ẹ̀sìn. Kí ni ìwúlò professor tó wà Nàìjíríà tí Nàìjíríà rí bẹ́yẹn? Kí ni ìwúlò adájọ́? Kí ni ìwúlò lọ́ọ̀yà? Kí ni ìwúlò ẹ̀yin tẹ́ kàwé? Kí ni ìwúlò ìwé tẹ́ kà tí ayé Nàìjíríà sì kù báyẹn? Kò wá sí nǹkan kan tó ń ṣiṣẹ́ fún wa. Ẹ wo àwọn brother wa, ẹ wo àwọn jọ́ọ̀lá wa Nàìjíríà wa, ẹ wò wọn, ẹ wo life down live, ẹ wo orí TikTok. Ẹ̀sìn wa ń ba ayé wa jẹ́. Àwọn àfa parọ́ fún wa, wọ́n parọ́ fáwọn òbí wa, àwọn òbí wa ò training wa. By the time tó yẹ kó fi lékéwú náà tì wá lọ church, náà tì wá lọ mosque, náà tì wá lọ, aṣọ ọdún náà rà fún wa.
Araṣọ ọdún iléyá, araṣọ Christmas, araṣọ ìtúnú àwẹ̀. Ìkan tó fi build gbogbo wa dàgbà nìyẹn. Bọ́n araṣọ ọdún fọ́mọ ẹlòmíì yóò máa sunkún ni. Táwọn tó gbẹ́sìn wá ń build ọjọ́ iwájú àwọn ọmọ wọn, àwa wá ń raṣọ ọdún. Ẹ jí ká ronú o, ẹ jí ká mọ ohun tá à ń ṣe. Tá a bá continue bá ṣe lo life wa lọ yìí, àwa nìyà yẹn máa jẹ, ó máa jẹ wá, ó tún máa jẹ àwọn ọmọ wa. Àwọn ọmọ títún bọ̀ lẹ́yìn táwọn ọmọ tó wà nígbà tún bí, ìyà yẹn tún máa jẹ wọ́n. Á mọ̀ wá sẹ́rù ara wa. Bàárẹ̀ ni tó lówó nu wa, inú wa ọmọ bí. Bàárẹ̀ ni tí ò ní, á tún máa inú wo tó mọ̀ máa jẹ́ pé kí ló dé tí ò lówó lọ́wọ́, bó tún ní àtúbínú rẹ̀. Kó sì báwọn bàbá wa ṣe lólé ayé kù fún wa nìyẹn nígbà tí ò sẹ́sìn, kò sólówó, kò sí tálíkà ni. Lẹ́yìn ọba ìlú àtolóyè ìlú, ó ti tán, àtọkọ àwọn olówó ìlú. Ẹnìkan òfin ló dé anybody mú láyé ìgbà àwọn bàbá wa yẹn. Ẹ wá gbẹ́sìn dé, ẹ gbé democracy, ẹ da gbogbo ẹ̀rú, ẹ fi democracy yẹn fi tún nǹkan ṣe. Káwọ́ òwúlò demo ṣé báwọn òyìnbó tó gbé democracy wá fún wa, bí ìlú wọn lọ́pọ̀lọpọ̀ wá wà yìí, ẹ wo ìlú wọn náà. Tójúlàdé yà ní 24 hours light ní Nàìjíríà. Democracy àlọ́nà gbogbo ọ̀nà kan tó fún wa democracy, gbogbo àwọn ọ̀nà tó ṣe fún wa náà ni ẹ kàn renovate ẹ̀ ní ẹ̀ develop ẹ̀. So tẹ́ bá fẹ́ so lórí fún wa, gómìnà ni, president ni, ẹ represent ìlú tẹ́wẹ́ pé ìlú yín lélẹ́yìí, ẹ ready láti tún ìlú yín ṣe ni. Kéde pé kẹ́ kó wájẹ, kẹ́ mọ lọ kówó sí báǹkì kan. Bí wọ́n sọ̀rọ̀ bẹ́lẹ̀ yìí sọ̀rọ̀, ẹ gbé sátìmọ́lé, bí tọ̀hún sọ̀rọ̀, ẹ tì mọ́lé. Kí ni Sowore tún ṣe ń sìn? Ẹ gbé ẹ tì mọ́lé. Kí lẹ́ ń bá ká àdẹ̀ nínú ẹ̀ wá solution ṣe síná? Boko Haram ń pa wọ́n, ẹ̀sìn ń pa wọ́n. Ó ní sister wa kan tó ń jí gbé bẹ́ẹ̀ side Edo State yẹn ni. Àwọn wèrè yẹn dẹ̀ ń fi ìbọn, wọ́n dẹ̀ ń ti ìbọn wọn, woman yẹn dẹ̀, sister yẹn dẹ̀ ń sunkún báyìí. Wọ́n dẹ̀ tún post ẹ̀ sórí media. Ẹ̀ ráwọn yẹn, ẹ̀ wọ́n náà bẹ́ẹ̀ ṣe mú wọn. Sowore lẹ́ ń tì mọ́lé. Ṣẹ́ṣẹ́ ń ti Sowore mọ́lé ni? Ẹ tì mọ́lé, tì mọ́lé, ẹ̀ rí ẹ̀sùn kan kà sí lẹ́sẹ̀ pé nǹkan tó ṣe pàtó leléyìí. Ẹ̀yin náà lẹ́ tì mọ́lé, ẹ̀yin náà lẹ́ máa filẹ̀, ẹ̀yin náà lẹ́ máa gbé, ẹ̀yin náà lẹ́ tún máa filẹ̀. Ẹ̀ rẹ́sùn kankan kà sí lẹ́sẹ̀. Ìbá ti kú níjọ́ tó ń ṣe protest yẹn, ìbá ti kú náà lọ́bẹ̀, kí ló dé tẹ̀ fi gbá ti kú? Níjọ́ tó ṣe protest l'Abuja, Àtìkù náà lọ́bẹ̀, kí ló dé tẹ̀ fi gbé Àtìkù náà? Tẹ bá wá ráwọ̀ ọmọ táwọn òbí wa ò ní wọn wà ní post àbí tí wọn lágbára, ẹ wá rí wa bíi táwa ní ẹsẹ̀ yẹn. Tó àwọn òbí Sowore kan táwọn náà bá ti rúdù Nàìjíríà àbí tó ṣe lè ṣe bẹ́ẹ̀ fún sọmọ Tinubu, Ṣèyí Tinubu, kódà kí bàbá rẹ̀ wà láyé kó mọ̀ sí láyé, tí wọ́n lè ṣe ohun tí wọ́n ṣe fún Sowore yẹn fún Ṣèyí? Wọ́n lè ṣe fún Ṣèyí Tinubu? Ẹ wá rá àwa táwọn òbí wo ló àbí tó wọn sí lágbára, ẹ wá rí wa bí èèyàn lásán, ẹ wá fi nǹkan yẹn wá fi ń kọ́sì ìbàjẹ́. Ẹlòmíín wà ń wá gbára, ẹlòmíín wá gbára ń pọ̀ ọmọ làkejì ẹ̀ torí agbára. Ẹ̀yin ìjọba lẹ gbé wa débẹ̀ o, ẹ̀yin lẹ fi hàn wá. Ẹni tó lágbára àjọ wà ní odò, ẹni tó lágbára ó gbà one way, èmi jì ní lágbára kí n gbà one way náà. Wọn á kọ́kọ́ lu orí èèyàn fọ́ná. Àtíkù náà lọ bẹ̀ nígbà tó ń ṣe protest ní this week Monday. Why tẹ̀ fi gbá Àtíkù, ẹgbẹ́ Sowore tì mọ́lé torí pé òun ò léèyàn? Tí ò bá léèyàn, ó ní àwọn ọmọ Yorùbá ta fẹ́ràn rẹ̀. A fẹ́ràn rẹ̀ torí pé ó jẹ́ Yorùbá, a fẹ́ràn rẹ̀ torí pé ń sọ òdodo ọ̀rọ̀. A fẹ́ràn Sowore bẹ́ẹ̀, kò ságbára tá lè ṣe bẹ́ẹ̀. Ìyà tẹ́ ẹ̀ fi ń jẹ bàbá yẹn kò deserve ẹ̀. Ẹ̀tọ́ gbogbo wa ní dẹ́ńjà fún ọmọ Yorùbá dẹ̀ wà lẹ́ àwọn tó jẹ́ olódodo ọmọ Yorùbá, wọ́n wà lẹ́yìn Sowore. Ọmọ Yorùbá nínà láti election, afẹ́sí election, wọ́n ní ọmọ Yorùbá ní ká dìbò fún ọmọ Sowore sọmọ Yorùbá, but wọ́n ti jí kó yé wa bíi pé ẹni tí àwọn òbí rẹ̀ ò bá lówó àbí tí wọ́n sí lágbára, wọn èé ṣèyàn. Buhari ṣe 8 years ẹ wo Nàìjíríà. Bàbá wa Tinubu náà tún wà ń bẹ̀ lẹ́nìí. Pípa ni wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Ìbáyé Buhari, Fúlàní ní pa wá tàbí béèrè fún Yorùbá Nation. Bàbá Tinubu náà ló tún wà bẹ̀ báyìí nísìsiyìí. Sáwọn Fúlàní ọ̀ máa pa wá ni? Ẹ wo gbogbo inú forest wa, kí ló burú mbẹ́? Bó Àmọ̀tẹ́kùn wà lẹ̀ Yorùbá, OPC wà lẹ̀ Yorùbá, why tẹ̀ fi disband àwọn kinní yìí? Gbogbo àwọn brother wa tí wọ́n ń mu gbogbo Colorado kìíní kẹkẹrẹ street yẹn, ẹ kún wọn sí training, ẹ kó bọ́n lé wọn lọ́wọ́ kó lọ defend ilẹ̀ Yorùbá. Èló lẹ́fẹ̀ẹ́ mọ fún wọn salary? Highest 150,000, ₦200,000. It's not enough, it's not enough. Ẹ wá ń ba ayé wa jẹ́, ayé wa wá ń bàjẹ́, àní future, àlọ́jọ́ ọ̀la, àwa ń ṣẹ̀sìn, à ń sorí burúkú. Friday, ẹlòmíì tó ń ta cassette ní street, a máa play èdè Arabic láti àárọ̀ tí lè fi sú ni. Èyí tó play last week, kí lọ gbà mẹ́?
Ẹ̀rù wa ń bá anybody báyìí. Ó lè everywhere, ìwà àbàjẹ́ everywhere. Ìjọba dẹ̀ wà ń lù ẹ̀ wá rí solution. Ẹ̀yọ́ ọmọ rìn, ẹ jẹ́ ká tó fi sẹ́nu ká dákẹ́ díẹ̀.
Alright, ẹ ṣé gan. So ẹ jẹ́ kí a gbé àwọn èèyàn wa wọlé láti ìsàlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rù bà ah, ọmọ request pọ̀ ń bí o àti ẹ̀mọ àwọn tá a fẹ́. Ẹ jọ, ẹ̀yin tí ẹ bá send request pé at the end of the year ní gbé wọlé, ẹ má bínú.
Ẹnì kan gbé bọ́lẹ̀ kí ẹnì gbọ́mọ̀ lè wọlé.
Request Request pọ̀. Alright, ṣe.
Bọ́lẹ̀, ẹ jẹ́ bọ́lẹ̀.
Mo kàn tẹ̀ ń tẹ̀ láti from top to bottom ni o. So ẹ ká bẹ̀rẹ̀ láti orí Mr. Amos. Mr. Amos, ok. So tá a bá ti gbé yín wọlé, tá a bá ti dárúkọ yín bí ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta, tí ẹ bá ti sọ̀rọ̀, àtúnṣe kí ni àtúnpè àwọn tó wà ń bẹ̀. Zamani.
Bàbá àbọ̀rọ̀ àbọ̀yọ.
Àbọ̀ ìwà iṣẹ́, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀.
A kú gbìyànjú sà.
Àwa nìyẹn.
Ẹ jọ, ẹ mo fẹ́ béèrè nǹkan kan ní dẹ̀, mo fẹ́ fi ṣàfikún nǹkan kan lórí program yìí. Ṣe rí, mo like bẹ́ẹ̀ ṣe ń ṣe program yìí, bọ́ ṣé kò sí ọ̀nà tá a lè gbé gbà tó jẹ́ wípé kò ní jẹ́ orí TikTok nìkan? Because there are some things nígbà míì, àwọn kan wà tí wọ́n máa ń comment, kò ń ṣe lórí TikTok o, in some videos tí máa ń rí ní other social media wípé ms bàbá nǹkan kan, ọ̀lẹ ni wọ́n, òjò ni wọ́n, orí TikTok nìkan ló ti ń ṣe kinní kan. So mo wá wò pé ṣé kò sí ibi tó jẹ́ pé program yìí ti lè hold? Because the way things are going now, inú tèmi gan ò dùn. Mo fẹ́ kó jẹ́ pé kinní yìí máa ti wà ń ta jù báyìí lọ, kó tó dẹ̀ máa jẹ́ live, kó má dẹ̀ jẹ́ pé yẹ́dọ̀ tó ti ṣe bíbá ló máa ṣe máa post sí other social media, because àwọn kankan wà ìgbà míì. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o, Yorùbá ló bọ̀ ló sọ pé dóò gbogbo ẹgbàá sùúrù, wọ́n ní pátápátá làfọ́jú ojú àfọ̀fọ̀ tó ń bàìbàì ló ń wò. Àwọn kan ti mọ̀, wọ́n ti gbọ́n dáadáa, but wọ́n fẹ́ kí kinní yìí jáde jù báyìí lọ. Most àwọn àfáàyàn náà ti silent, wọ́n dẹ̀ wọ́n múra ogun dání, torí ẹ mọ̀ pé mùsùlùmí wọ́n wicked gan, wọ́n like ogun, wọ́n wicked gan. So ó ní organisation kan gbà kan, organisation yẹn ò sí mọ́sìn, wọ́n máa ń pè wọ́n ní Ìzárọ̀lẹ̀ Haki. Kò síbi tó ti fẹ́ lọ ṣe wáṣí báyìí, wọ́n máa lọ pẹ̀lú ammunition ni àti bọ́n àtàdá, wọ́n dẹ̀ tún máa fi wọ̀nyí pé ó wà ńlẹ̀ o, ẹni tó bá fẹ́ káwọn ṣe lecture. So èmi ò sọ pé ká jáde fún ogun o, but mo fẹ́ kó jẹ́ pé kó má jẹ́ TikTok nìkan ni program yìí máa wà. Àwọn èèyàn á tún lè wà more liberated. Kò ní jẹ́, kò ní ṣe gbogbo èèyàn ló wá sórí TikTok o, kì í dẹ́ ṣe gbogbo èèyàn ló mọ TikTok operate. So àwọn kan náà wà náà, àwọn bàbá míì náà wà, báwọn ìyá kan míì náà wà, tó bá gbọ́rọ̀ ètò yìí tó máa lè dìde. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tóbìnrin bá dìde sígbà míì, ó máa ń yára ju nǹkan tó ọ̀dọ́, most ọ̀dọ́ mi tó ń gbọ́ program yìí, ọ̀lẹ ni wọ́n o.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn báyìí lọ́wọ́ kan. Ẹ ṣé gan. Number one, mo mọ̀ pé àwọn ètò wa yìí náà fún àwọn youth náà ni. Then àwọn àgbàlagbà wa náà, lóòótọ́ bẹ́ẹ̀ ṣe sọ, a lot of people ni kò lo TikTok, so ẹlòmíì máa bá ètò wa pàdé ní Facebook. Àbá ṣe rò bí akíní yóò rìn, Mr. Zamani ó rìn ṣẹ́gẹ̀t, but lóòótọ́ kò tí ì dá àwọn ibì kan tó yẹ pé ibi tó lè help wa náà ní radio station. Tá a bá wá rí èèyàn tí ó lè bá wa book radio station tó yẹ pé bá ṣe ń ṣe program tó yẹ pé one hour náà ni ta fẹ́ ka àwọn ìdánilẹ́kọ̀ọ́ bí Quran nìkan àbí méjì, nǹkan tó wà nínú Quran, tí wọ́n dẹ̀ máa broadcast ẹ̀ láti radio station, táwọn tẹ́ni yẹn bá lè bá wa ṣe àwọn nǹkan yẹn, ah, àwa máa ṣe. Ayé ti lu jára, ibi tá a wà yìí náà láti máa ṣe. Kò pọn dandan kí wọ́n ṣe káṣẹ́ wà lórí ìjókòó. Ẹ mọ̀ wípé àwọn ará bí tá à ń sọ yìí, apanilẹ́kúnjayé ni wọ́n, àlá àwọn mùjẹmùjẹ ni. So kò dẹ̀ sí nǹkan tí wọn ò lè ṣe nítorí àlá wọn. Bẹ́ẹ̀ náà ṣe sọ pé wọ́n ń kó ìbọn rìn, wọ́n ń kó àdá rìn ṣẹ̀gẹ́t. Ibi tá a bá sọ pé a fẹ́ ṣe kinní kan níta gbangba, àti pé this is 21st century, káwa máa sọ pé a fẹ́ bá ẹ wo bá ṣe ń ṣe live ní sẹ́wọ̀, àwọn tó ń wò wá níbí, àwọn bíi approximately 650 ni àwọn tó ń wò wá yìí sìn. Àwọn 650, téèyàn 650 bá jókòó, ṣé ẹ mọ bí wọ́n ṣe máa pọ̀ tó? Ṣé ẹ mọ̀ pé èèyàn 650 kò ń ṣe èèyàn kékeré? Tó bá jókòó, ibẹ̀ máa kún ẹ̀hẹ́n. So àbá ṣe wà yìí, àwa 20 million a lè ṣe báyìí tí everybody at their own convenient place a máa gbọ́ wa. So tó bá yẹ pé ibi ní nǹkan sọ, àwọn kan broadcast kìíní ní YouTube, àwọn èèyàn wà níbẹ̀. Bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, ó ń lọ ní Facebook, àwọn èèyàn ń gbọ́ wa. So kìíní yìí rìn, ṣe understand? Kò pọn dandan kí a ṣe sọ pé a fẹ́ jókòó níta gbangba. Ojú ti là, 2025 la wà, internet ó ti jẹ́ everywhere, everybody ń gbọ́, àwọn ìjọba ń gbọ́ wa, everybody ló ń gbọ́ wa. Ṣó ti yé yín? So kò nǹkan tá a kàn need ní pé radio station, ó tán, ó tán. Radio station nìkan la need báyìí.
Tẹ́ bá lè bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, tí àwọn bóyá bíi Àgídìgbò ni o, àbí any radio station, bóyá Fresh FM ni o, tọkàn máa fún wa ní bóyá bíi one hour, bóyá per week, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, ó ti tó, ó ti tó wa. Ẹ wò, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ yẹn ti tó wa, kọ́kọ́ fún wa one hour.
Kọ́lá Olótù náà sì wà ń bẹ̀ kán bá lè bá wa ṣe ń bẹ̀ yẹn náà.
Ibo ni ẹ?
Kọ́lá Olótù ọmọ àdábánijà.
Ẹ kọjá ẹ, Kọ́lá Olótù náà, just one hour ó ti tó wa. Ẹ má ẹ wo kọ́fì, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ti tó, kọ́fì tó kù lẹ̀ fún wa, kọ́kọ́ ra mú weekend kan.
Bá lè bá wa ṣe rédíò Lagos náà.
Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ó ti tán, so kò ju yẹn lọ.
Rédíò Lagos yẹn ló tẹ wà ókè jù.
Wọ́n ti nǹkan ní pé Àkànbí, mo kàn ń wò tá a máa kà ọjọ́ kìíní, ọjọ́ ọ̀sẹ̀ kìíní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, àwọn olórí burúkú iṣẹ́ ọ̀nì lọ sun radio station, wọn tiẹ̀ lè sùn.
Wọn ò lè sún.
Nǹkan tí mo fẹ́ Nǹkan tí mo ìfẹ́ sọ nìyẹn pé àwọn ọ̀rẹ́ èmi ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ bọ̀, gbogbo ẹ̀kọ́ nìyẹn lè sọ ǹtà ṣẹ́ ń get mi, torí àwọn rédíò station kan wà tó yẹ pé wọ́n sì ń bẹ̀rù.
No ẹ mọ Òfin wà Nàìjà.
Ẹ
Radio station ó máa ní card, wọn ò kẹ̀lé lọ, wọn ò bí wọn dá, kò sẹ́ni tó lè dánrẹ́ wò. Ṣùgbọ́n a ti sọ pé kò sófin Nàìjíríà náà, bí kan lọ, wọ́n máa lọ destroy radio station, wọ́n máa lo ẹ̀wọ̀n ni, wọn ò lè ṣe é, wọ́n máa jẹ gbèsè ni. Àwọn radio station wọ́n ní association náà, kò ń ṣe ẹgbẹ́ tí ò nítumọ̀ náà. Ọ̀ká ló BBC Naija, ẹ BBC Yorùbá. So anybody wá bí tẹ bá ní connection sí, akàn ń mẹ́sọ̀ àwọn péjì tí
So bí
Ó yé mi, ó yé mi.
ó lè help ètò yìí ni. So bí tẹ bá ní connection sí, ẹ lè bá wa try best yín tó bá work. So bẹ́ẹ̀ mi máa nífẹ̀ẹ́ Radio Lagos, tiwantiwa mi tìtì, Radio Lagos tiwantiwa.
Ìgbàrúmọlẹ̀ á ràn wá lọ́wọ́, àwọn tó láyé ajọ́ ṣeé ṣe.
Àmì àṣẹ o.
Mo kí gbogbo ilé o.
Ms epic ẹni tó ń jẹ́ báṣì yẹn, ó ní rọ́lẹ̀ ń pa.
Mo kí gbogbo ilé o, mo ṣàlàbọ̀rọ̀ làbọ̀ ìyá kú ètò látàárọ̀.
Big Joes, real life lẹ́ fi wọlé báyìí.
Kí lẹ sọ?
Mo sì bẹ́ẹ̀ ti wà ń bí tẹ́lẹ̀ ni.
Ẹ mo wà ń bì, mo mute ni.
Ok, àtẹ ti tú Kúránì àbí?
Ẹ.
Ẹ ti tú Kúránì bí lẹ́yìn.
Wọ́n ti tú wọ́n ti wọ́n ti tú wọ́n ti tú
Ah, ah, ṣé ẹ̀dá ẹgbàá mi ṣe Àkànbí, ṣé èpè mo ti lọ àfẹ́ rí báyìí láìpẹ́ ẹ̀dá mi mọ̀mọ́.
Ẹ Ah, Ìgbàjẹ́ tún tún wa kí náà ni mò ń wò ó.
Ẹ kálẹ́ o.
Ẹ mi kí lè gbà yẹn náà mo kàn tú Kùránì.
Big Joe, ẹ bá Mr Bash sọ̀rọ̀, wọ́n ní rọ́lẹ̀ ń pa.
Ẹ kálẹ́ o.
Mr Bash.
Ok, mi ṣàbá ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ṣé mùsùlùmí ni yín?
Ẹ kálẹ́ o.
Yà, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́ o.
À ń dáhùn, ẹ kalẹ́.
Ah, Mr Bash.
Ẹ jẹ́ lọ gbé.
Kí ni àbí báyìí?
Bash.
Ẹ kálẹ́ o.
Bash, Bash, ṣe wà ń bẹ̀? Mr Bash, ṣe wà ń bẹ̀? À ń gbọ́ yín, Mr Bash.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, ṣe ń gbọ́ mi?
Network fọkọ̀.
Mr Bash.
Mo dáná.
Ah,
Ẹ kálẹ́ o.
À ń gbọ́ ẹ̀yin.
Ẹ mọ̀ kan, a máa tún Mr Bash yẹn pick again. So Brenda.
Ó dẹ̀ pé bóyá kò wá kí ẹ kalẹ́ nìkan.
Brenda.
Kalẹ́.
Brenda.
Ọ̀rọ̀ mi ṣókí ni.
All right.
Ọ̀rọ̀ mi ṣókí ni. Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe nínú àwọn ọmọ Nàìjíríà ń dúró sí. Ṣé ẹ rí ẹni tó wà níbí báyìí náà keje náà kò kéré. Kókó Zaria, Ọlọ́run á máa fún ṣe. Gbogbo ibi tóun náà lè tẹ bọ́tíǹsì wọn ò kéré, aláyé ni wọ́n. Ẹ get mi? So wọ́n lè rin àwọn ìrìn yẹn náà, irú àgídìgbò yẹn náà tẹ́ ẹ sọ yẹn náà, tó wọ́n máa fún yín bí one hour. Irú àwa táwa níbí, tó bá jẹ́ 1,000 náà la lè dá, tó bá jẹ́ nǹkan tó fi máa bẹ́ẹ̀ understand mi. Nǹkan tá a lè ṣe ni àwọn àáfàá yẹn ti mọ̀, 30% wọ́n mú òótọ́, 70% wọn wọ́n kàn ń ṣe jàgídíjàgan ni. Àbẹ́ ẹ̀ yé mi? Nǹkan tèmi fẹ́ sọ ojú bẹ́ẹ̀ yẹn lọ.
All right, ẹ ṣé gan.
Ẹ ṣé gan, bàbá wa. Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ kan bíyá bí ọ̀rọ̀ ìyànjú ni mo lè pé àbí fún word of kinní fún àwọn èèyàn wa, especially àwọn tó ṣẹ̀ kúrò ní ẹ̀sìn. Ṣe rí, a mọ̀ pé àwọn tó ní ẹ̀sìn yìí, they can do and undo, we know that already. Kò yẹ ká ṣe máa rán ara wa létí nínú yẹn. But would they become, would they, ṣé àwọn máa jẹ́ champion forever ni? Would they become bí wọ́n ṣe wà for life ni? So àwa náà gbọ́dọ̀ ní ọkàn wípé as you think you are this and that, o ò lè wà in that kinní yẹn for life. So kí làwa náà máa ṣe to take what they.
Ẹ kálẹ́.
Ẹ káàbọ̀. Ṣé network yín ti dá báyìí?
Ẹ kálẹ́ o.
Ṣé ẹ̀ ń gbọ́?
Bá sì ń sọ̀rọ̀ o.
Yà, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín?
Yes, ẹ kálẹ́.
Ah, ẹ káàbọ̀, à ń dá, à ń gbọ́ yín. Ṣé ẹ̀ ń gbọ́ wa báyìí?
Olùbùkún làwọn mùsùlùmí wọ́n ń tàn wá ní o. Network ọ̀dà wọ́n ti ṣe mí.
Ó yẹ, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Okay.
Jìgìdì aláàmú yín.
Network wọn ò dáa. So Big Joes,
So ó dà pé network
Ẹni ẹ̀ dẹ̀ fẹ́ fún àwọn mùsùlùmí lẹ́kọ̀ọ́ ni o.
City Mr Mr City, ṣe wà ń bẹ̀? City, ẹ̀tàn mike. Àmọ́ ẹni tó wà ní ẹ ti wà ń bẹ̀ yẹn, ó ti ṣe díẹ̀. City. So ẹ ti rí pé yẹn ò sí ń bẹ̀, ẹ ká lọ adé òmò.
Ok, ẹ jẹ́ sáré parí ọ̀rọ̀ mi gbà yẹn. So nǹkan tí mò ń sọ ni pé like àwọn yẹn, they can be champion for life. A kàn lè wà mọ́ ṣé vulnerable ni kí n lò, àbí káwa jókòó sílẹ̀ every time, káwa máa fi pé àwọn ló lè do and undo. So táwọn náà wọ́n ní bí orin bàbá kan wèrè la fi wò dẹ́. Mo wo fíìmù kan ọdún, àwọn fíìmù àwọn Yorùbá yẹn náà, fíìmù wọn ò gbádùn bọ̀, mo kàn kọ́ ẹ̀kọ́ kan nínú fíìmù yẹn, ìyẹn King of Boys. Woman tó jẹ́ king of boys yẹn, ó ní òun ó ní opportunity to be king for this life, wípé torí pé òun take two step ahead of his enemy. So ẹ má jẹ́ káwa náà máa feel pé they can do and undo. If they can do and undo, ẹ̀yin náà ẹ wá way tẹ́ máa fi manage or tẹ́ máa fi block when they táwọn bá máa gbé effect tọ̀dọ̀ wọn wá, because àwọn tó fẹ́ wọlé wọn ò lè stop.
Ẹ kalẹ́.
Then wọ́n tó nílé, kí ló fẹ́ ṣe láti jẹ́ kí ilé yẹn stand? So ẹ má yẹ ká máa ní mindset pé ẹ wọ́n, they can do and undo, they are this, they are that. Ẹ jẹ́ káwa náà máa wò pókè kí ni nǹkan táwa náà lè ṣe.
Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, à ń gbọ́ yín. Èwo la fẹ́ ṣe báyìí? Ti gbàgbé nǹkan tí mò ń sọ gan. Mr Target Gay guy, ṣe wà ń bẹ̀?
Ẹ ń sọ̀rọ̀ pé ká má bẹ̀rù so.
Ẹ̀hẹ́, so nǹkan tí mò ń sọ nìyẹn pé like ká má feel like pé àwọn yẹn àwọn ló wà wájú. Mi ò mọ̀ bóyá nǹkan tẹ́mi ṣe ló build me to that mind, because mi ò ní mind pé you will be champion for life. You cannot be champion for life. So àwa ò lè wà vulnerable in our own land, in our own city. We cannot do our things. Feel like they can do and undo. If you feel like they can do and undo, ẹ̀yin náà build your mind to prevent they are doing and undo, not be sitting there. Wọ́n máa gbé ẹ, wọ́n máa fa ẹṣin kiri. Wọ́n táwọn náà bá ní wèrè, ẹ̀yin náà ẹ plan àwọn wèrè tẹ́ máa fi wo wèrè wọn tán bá ti máa gbé wèrè tí wọ́n dé. So that will just, because àwọn tó fẹ́ ṣèkà, they will not stop. You cannot control other people, but you can control yourself and you can control what you do. That's the only thing you can control. So Mr.
All right, Papi J.
Targeted guy.
Target guy, ẹ káalẹ́ mà.
Ẹ káàbọ̀.
Yeah, ẹ kálẹ́.
Yes o.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ètò yìí, so mi tẹ mo kọ́ mi tẹ invite gan tí mo fi tẹ fi gbé mi sókè sà.
Ok, ṣé Mùsùlùmí ni wọ́n?
Bẹ́ẹ̀ni, Muslim ni mí.
Ok. Ẹ má bínú, kí ni nǹkan tẹ́ ẹ rí tẹ́ fi ń ṣe Islam? Ṣé wọ́n bí yín sínú ẹ̀ ni àbí Fúlàní ni yín?
Wọ́n bí mi sínú ẹ̀sìn Islam náà ni. So Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí n kábàámọ̀ láti ìgbà tí mo ti ń ṣe.
Ṣé ọmọ Yorùbá ni yín àbí Fúlàní?
Ọmọ Yorùbá ni mí, ọmọ Ọ̀yọ́ State ni mí níṣàn.
Níbo sáà ìdìbò lọ́yọ̀ọ́?
Ìṣẹ́yìn, Ìṣẹ́yìn.
Ìsẹ́yìn. Ok. Ṣé wá ti ìgbà tó yẹ pé wọ́n bí yín sínú Islam, ṣé ti fìgbà kan tí ẹ ṣèwádìí kankan nípa Islam láti mọ̀ nípa ẹ̀?
Mi ò ṣèwádìí kankan, so ìgbà tó jẹ́ àwọn tó bí mi, orí ẹ̀sìn yẹn náà ni mo bá wọn. So àti kékeré náà dẹ̀ ti fi ń kọ́ wa.
Ok, tí tẹ́ bá wá later find out wípé wrong thing ni àwọn parents yín ṣe, ṣé wọ́n wá bí yín sínú wrong thing yẹn, ṣé ẹ̀yin náà sì máa máa ṣe wrong thing yẹn ni, àbí ẹ máa sọ fáwọn òbí yín pé, "Ah, nǹkan tẹ̀ ń ṣe ìkíní yìí wrong o," ẹ dẹ́ ṣàlàyé fún wọn? Ṣé ẹ máa tọ́ wọn sọ́nà ni àbí ẹ máa wà nínú wrong thing nígbà tó yẹ pé àwọn òbí yín ti ń ṣe wrong thing?
Ṣe mọ̀, kò tọ́ sí ọmọ lẹ́nu kó sọ fún òbí pé òbí ń ṣe nǹkan tí ò dáa. So gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi kọ́ wa.
So okay.
Ṣùgbọ́n ẹ ṣe sùúrù sà. Ṣùgbọ́n tí èèyàn bá wá ìwádìí nǹkan, tí èèyàn bá rí pé nǹkan yìí ò kì í ṣe nǹkan dáadáa, eléyìí ni nǹkan dáadáa. So èèyàn lè fi àwọn àgbàlagbà tó bá tọ́ yẹn sọ́nà lórí nǹkan yẹn, ó dá mi lójú pé àgbàlagbà ò ní sọ fún ẹ pé kó bú àwọn ẹni tó bí ẹ àbí àgbàlagbà tó bá jù ẹ lọ. Yóò ní bí wọ́n á ṣe sọ̀rọ̀ fún ẹ pé báyìí ni ó ṣe lè ṣàlàyé fún àwọn ẹni báyìí pé tọ̀, nǹkan báyìí o kì í ṣe nǹkan tó dáa o, eléyìí o òun nìkan tó dáa o.
Ẹ dà pé ẹ gẹ̀ẹ́sì mi ò sọ pé kẹ́ bú àwọn òbí yín. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Àwọn òbí yín ò lọ sí iléèwé, wọ́n dẹ̀ gbìyànjú láti tiraka, wọ́n rán yín lọ sí iléèwé. Wọ́n dẹ̀ ìdí náà ṣe rán yín lọ náà ni pé ibi tí àwọn òde wọ́n fẹ́ kẹ́yìn jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí ibi tí wọ́n ti ń ìwé tẹ́ mọ̀ lẹ́ wá ń realize wípé, ah, àwọn òbí yín máa ń jẹ nǹkan kan, nǹkan tó dẹ̀ ń jẹ yìí ó máa ní ìpalára fún wọn, ó máa ní long time effect lára wọn, ó dẹ̀ máa kó ìpalára tó bá dẹ̀ kàn wọ́n, ó máa padà wá kan ẹ̀yin náà. Ṣé ẹ ò wá ní sọ fún wọn wípé, ah, daddy, mummy, ah, kíní yìí tẹ́ ń ṣe yìí, kíní yìí ò, ṣé ẹ̀ ní sọ fún wọn ni? Ṣé ẹ máa fi wọ́n lè máa wò wọ́n ni?
Èmi náà understand yín sà.
Ẹ sọ bí mo ṣe ń béèrè question.
Ọ̀nà bí wọ́n bá ṣe ní kí n gbà ṣàlàyé fún wọn yẹn náà lèmi náà sọ pé láti lè fi pè wọ́n ṣàkíyèsí tó ti yé yín báwọn.
Alright, so nǹkan tí à ń try láti sọ náà nìyẹn pé ẹ pé wọ́n ṣàkíyèsí, a sọ pé ẹ máa bá wọn jà bí ẹ máa ẹ̀hẹ̀n. So now, pàtẹ sọ pé ẹ ti gbìyànjú láti ṣe ìwádìí kankan, so ẹ jẹ́ tẹ̀ jẹ́ pé ẹ ti kábàámọ̀ nígbà tẹ́ ti wà nínú Islam. So ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńgbà mi, èèyàn lè má tí kábàámọ̀ nǹkan, kéèyàn máa fọwọ́ ara ẹ̀ máa gbẹ́ kòtò ara ẹ̀ kó dẹ̀ máa mọ̀. Ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ báyìí pé ok, bẹ́ẹ̀ ṣe jẹ́ pé ọmọ Yorùbá ni yín, ṣé ẹ dẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá ní Ọlọ́run Olódùmarè? Ṣé Ọlọ́run Olódùmarè yẹn náà ni Allah?
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ṣe mọ̀ pé wọ́n ní Ọlọ́run ọba ọ̀kan náà ni ọba tó dá gbogbo àgbáláyé, ṣùgbọ́n ọ̀nà tí òǹkálukú fi ń pè òun ló yàtọ̀.
Ọmọ mi ti sùn fún.
Ẹ dáhùn ìbéèrè tí mo bí yín o. Mo ní ṣé Ọlọ́run Lódùmarè yẹn náà ṣóhun ni Allah? Kì í ọ̀rọ̀ eléyìí ò ṣe ọ̀rọ̀ yìí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. These are things tó yẹ pé ẹ̀yin náà tí tó yẹ tí mo pé yẹ kẹ́ ẹ mọ̀. Tó bá jẹ́ pé òun ni màá jẹ́ àjẹ́ tẹ̀síwájú. Ṣọlọ́run Lódùmarè ṣóhun náà ni Allah?
Òun ni.
Alright. Ṣé ẹ ti wá ti fìgbà kan gbọ́ rí nílẹ̀ Yorùbá pé Ọlọ́run Lódùmarè ní kó máa pààyàn?
À, mi ò gbọ́ rí o.
Ǹjẹ́ wàá mọ̀ pé Allah ní kó máa pààyàn?
Èmi ò gbọ́ yẹn náà rí.
Ok, tá a bá fi wọ̀nyí báyìí ńkọ́, ṣé ẹ wá rí yàtọ̀ láàrin Ọlọ́run Lódùmarè àti Allah?
Tẹ bá fi hàn mí, ìyẹn yóò máa jẹ́ ẹ̀rí jẹ́ mi sọ.
Alright, ṣé ẹ mọ̀ Quran?
Ẹ máa fi hàn mí.
Ṣé ẹ mọ̀ Quran?
Ṣé bóun náà lẹ gbé sójú fóònù yìí báyìí?
Irọ́, ọ̀tọ̀ ìlélẹ̀, ọ̀tọ̀ ní Quran ilé. Quran ẹ àmì Arabic ni mo ń try sọ. Bàbá mi gbé Quran chapter 4 verse 89 wá. Ok, ẹ kí n gbé wá, kí n gbé síbẹ̀ fún yín. Ṣé Arabic lẹ fẹ́ àbí?
Suratu Nisa.
Suratu Nisai verse 89, kẹ́ ẹ̀ ká fún wa. Ṣé ẹ ní Quran lọ́wọ́ àbí kí n bá yín gbé wá?
Verse 89. Kò sí Quran ibi tí wọ́n ń lọ.
Ẹ kí n bá yín gbé jáde.
Ewu ló yẹ ká mí àké òun ní mọ tábòsí òní lè wọ àbòsí wọ̀wé.
So bóyá àwọn èèyàn tí wọ́n wà ní comment section yìí, bóyá àwọn ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí ètò yìí ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n bá nífẹ̀ẹ́ sí, kò kí í ṣe àwọn comment èpè, èébú.
Ẹ má bínú.
Bóyá
Brọ́dà mi, tẹ bá wo comment yẹn, àwọn kan náà ń bẹ tó máa ń bú àwa náà.
náà.
Wọ́n tiẹ̀ ti bú mi níbẹ̀ yẹn, wọ́n ti sọ ms bàbá.
So wọ́n ti bú èmi náà lé ní bíbá yìí dáadáa.
Ṣẹ́rí ṣẹ́rí
Bẹ́ẹ̀ tẹ
Ẹ wo
ẹni tó bá
bá wà bíbá yìí, tẹ bá gbé sàlẹ̀ lẹ bá wà, tẹ bá gbé sàlẹ̀ lẹ bá wà, ẹ díù pẹ̀lú comment.
ẹ wo ama ẹ wo ọ̀bọ kan tó pè ní ama ó ní ms bàbá.
Tẹ bá ti wà lókè, ẹ díù pẹ̀lú àwa tẹ
So eléyìí bú ṣe ti rí.
èmi
wá bá lókè.
Ẹ má sọ, ẹ fi
kò tiẹ̀
Ẹ má wo comment.
comment lẹ̀.
Àti gbogbo nǹkan tí n bá rí àti gbogbo èyí tí n bá gbọ́, kò sí èyí tí ó kàn mí pẹ̀lú yẹn. Ọ̀rọ̀ tá a bá ń sọ òun lèmi wà focus lé lórí. But
Ẹ ó yá, ẹ fi
Exactly.
èmi kàn ń pè yín kò kí ṣe nítorí tọ̀rọ̀ tèmi, nítorí bóyá ẹlòmíì tó, because a ní ẹ̀mí àgbémọ́ra jura wa lọ.
comment lẹ̀. Kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa ẹ má bínú táyé tẹ́lẹ̀ mi bá débí náà tó bá complain, nǹkan tá a máa sọ fún náà nìyẹn.
Láti lè sọ̀rọ̀ tó yẹ kí sọ̀rọ̀.
Wọ́n ń bú àwa náà wọ́n ti bú èmi náà sálẹ̀, tẹ́ bá wò sálẹ̀, so ẹ fàárín yẹn lẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà,
Àwọn mùsùlùmí tó wà níbí náà ń bú àwa náà, kọ́ dẹ̀ máa bọ̀ lókè, so wọn ò ní ẹ̀sẹ̀ ẹ̀rí nǹkan tó sọ pé orí orí
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará
Mo wà pẹ̀lú yín, mo
ìyá ẹ
comment náà, ẹ bá wa
wà pẹ̀lú yín.
ẹ̀rí nǹkan tó ní orí ìyá ẹ ti dàrú, orí ìyá ẹ ló dàrú.
ṣàánú brọ́dà wa yìí. Ẹ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ẹ jọ̀ọ́.
Rárá o, èmi ò tọrọ àánú lọ́dọ̀ anybody o. Kí ló kàn mí pẹ̀lú tiwọn?
So ẹ bá wa ká kí n jẹyà, ẹ má dá lóhùn, ẹ má dáhùn tó ń bú wa yẹn lóhùn.
Naam, bismillahir rahmanir rahim. Waddu law takfuru kama kafaru fatakunu sawa'an fala tattakhidhu minhum awliya'a hatta yuhajiru fi sabilillah fa in tawallaw fakhuzuhum waqtuluhum haythu wajadtumuhum wala tattakhidhu minhum waliyan wala nasiran. Sadaqallahu al-azim. Naam.
Àmín.
Ó ní they wish you would disbelieve.
Ẹ kà, ẹ tú Yorùbá bẹ́ẹ̀ ṣe kà á yẹn, ṣe mọ Yorùbá yẹn?
Mo ẹ jẹ́ kí n ka English náà kó má ní gbé
Ẹ má ka English yẹn torí keyword kan wà níbẹ̀.
Ẹ jí kán kà kán tú kán láti tún Yorùbá fún wa.
Ṣe get, ẹ tú Yorùbá yẹn, keyword kan wà níbẹ̀ tá a fẹ́ kẹ́ ẹ pè.
Ẹ dá Ẹ dá padà sí big screen.
Ọ̀rọ̀ ẹ kàn ka Arabic yẹn kẹ́jẹ tú, so kò ní ti pé torí keyword kan wà níbẹ̀ yẹn TikTok kò fẹ́, so ẹ sọ Yorùbá.
Ṣẹ́rí ẹni tí ó tó orúkọ à ń jẹ́ ilé kéwú tí YouTube yìí,
Ẹ fi comment lẹ̀ náà, ah.
Ẹni yóò ní ẹ̀kọ́ lára.
Ẹ fi comment lẹ̀ bàbá yìí, ẹ jẹ́ ká move forward, ẹ má waste time wa.
So Ó yá, mo ti wà pẹ̀lú yín, mo ti wà pẹ̀lú yín sir, mo ti wà pẹ̀lú yín. So ó ní they wish you would believe as they have disbelieved, so you may all be alike. Ẹ ti gbé kúrò ń bẹ̀.
A ṣàlàyé fún yẹn ti ka wájú láwùtákìfòrú Wájú láwùtákìfòrú kàmọ́ káfàrú fàtàkùn nínú ṣàwáyé ti ká kínní, ẹ tú báyẹn.
Àfa àti bẹ́ẹ̀ ti ká lárúbáwá yẹn, ẹ̀kọ́ bá wa tún ní Yorùbá, ẹ jọ̀ọ́.
Ẹ má ka English now.
Tú lárúbáwá tẹ ká bá wa tún ní Yorùbá, ẹ jọ̀ọ́ àfa.
Ẹ gbé sójú ẹ tí máa rí náà máa fi lè follow.
Ẹ ti ka lárúbáwá yẹn tẹ́lẹ̀, ẹ kàn bá wa tún ní Yorùbá. Wọn bí à wọn ní lárúbáwá lédè tó dáa ju èdè tó gbà yìí, so wọ́n lè bá wa tún sédè wa, èdè wa tó lọ́lá jù lágbàáyé.
Èdè táìlà yọ́nú sí jùlọ. Tẹlẹ́dùmarè yọ́nú sí.
Bẹ́ẹ̀ ni.
Náà níbo lẹ ní kí n máa pè ń bẹ? Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kí n máa ms baba.
Gbé lárúbáwá yẹn sí ẹ̀ka ms kò ṣó dáadáa o.
Ó ṣó náà, ṣe bí ẹ̀wọ̀n ní forty 489 yẹn.
Ṣó ó yẹ ká.
Arabic ní ẹ sáré náà. Wàdú láwùtákìfòrú nà kàmọ́ káfàrú, ó wà níbẹ̀. Ó yá.
Ṣé wà ń bẹ̀, Mr. Target?
Mo wà pẹ̀lú yín.
Ṣe fẹ́ ṣí Quran lọ́dọ̀ yín?
Naam. Ṣé gbogbo ẹ̀ ní kí n tú àbí wàdú láwùsá?
Ẹ tú gbogbo, ẹ tú gbogbo àyà yẹn náà.
Waddu law takfuruna kama kafaru.
Ṣé ẹ mọ Yorùbá yìí? Tẹ́ ẹ bá mọ, kẹ́ sọ ká lè move forward now.
Ìmọ̀ Yorùbá rẹ̀.
But ẹ mọ Arabic, ẹ lè ka Arabic now.
Bẹ́ẹ̀ni.
Mr. Target, ẹ wá ẹ ká wá ṣe báyìí. Ṣé kìíní yẹn, ṣé tí n bá fún yín ní ìwé kan sìn tí mo ní kẹ́ append signature yín lé lórí, kẹ́ ẹ kà without understanding what you are reading, kẹ́ ẹ kàn lè ka kíní yẹn, but ẹ ò mọ̀ tún mọ̀, ṣe máa sign ẹ̀?
Lórí kókò dá báyìí o.
No, I can't.
Ẹ ní sign ẹ̀. Ẹ tó ẹ̀yin náà wá wò ó sìn, ẹ lè ka Arabic but ẹ ò mọ ìtumọ̀ ẹ̀. Ṣe ẹ̀ṣẹ́yìn wá rí wípé ẹ kò make sense? Ṣẹ́yìn ò rí pé kò make sense? Because kíní bó ṣe wáyé tó bá di time Ramadan, tó bá di time, ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi yé o, tó bá di time Ramadan, àwọn àáfàá yẹn máa sọ pé, "Ah, Ramadan a ó lóore gan, ó máa fẹ́ gbalada kó o ka Quran."
Rárá. Mo gbọ́ yín.
Tó bá ka Quran, dídí Quran kó bá ka tán, àwọn èèyàn kan dájú òótọ́ instead àsìkò tó yẹ kó lọ ṣiṣẹ́, wọ́n á jẹ́ gbé Quran, wọ́n á máa kà á without understanding the meaning of what they are reading. Wọn ò mọ̀ tó mọ̀ nǹkan tó ń kà, wọ́n dẹ̀ ń kà á. Ah, Ọlọ́run, báwo ló ṣe gbé o, báwo la ṣe débi tá a dé yìí?
No. MS,
Ẹ́.
Nǹkan tí ó ń ṣẹlẹ̀ ń sìn mi ò Mi ò tí understand.
Ẹ máa gbọ́.
Ẹ get me right, ẹ brother mi.
Náà, mo wà pẹ̀lú yín.
So kàmá ń káfàrú tẹ kà ń sìn, ẹ lè tú ní Yorùbá?
Ẹ máa gbọ́, ṣe rí, ẹ mọ̀ pé Ọlọ́run ṣeun, Quran tí wọ́n gbé sí yìí, ó ní Yorùbá nísàlẹ̀, kí wọ́n gbé lọ síbi Yorùbá rẹ̀, so kí kí n ká kí gbogbo wa náà ká mọ̀ pé tó.
No, nǹkan tí èmi fẹ́ get ni kò ṣe pé bóyá ẹ lè ka Yorùbá ni mo mean, ọ bóyá ẹ lè ka.
Mo lè ka Yorùbá.
Nǹkan tí mò ń try láti get lọ́dọ̀ yìí pé bẹ́ẹ̀ ṣe ka èdè Arabic yẹn, ẹ mọ̀ túmọ̀ rẹ̀?
Mo lè ka Yorùbá. Mo mọ̀ túmọ̀ rẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ mo mọ̀ túmọ̀ rẹ̀, ṣùgbọ́n tó bá ti gbé lọ síbi Yorùbá tó wà ń bẹ̀, màá lè ka gbogbo àná a lè gbọ́ yé.
No. Ṣé mo ń sìn tí bá sọ fún yín pé come, tẹ́ ẹ bá gbọ́, tẹ́ bá béèrè lọ́wọ́ mi pé kí ni ìtumọ̀ come lédè tí bá yé èmi àti yín bá jọ gbọ́, ó máa make sense mi sọ pé come wá ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Yorùbá. Now ọmọ kọ thank you kalẹ̀, mo wá ní kí ẹ wá ẹ kọ thank you wà lójú board, ẹ wá ní kí n kà á, mo wá ní thank you, ẹ wá ní kí ni ìtumọ̀ thank you, mo wá ní mi ì mọ̀, pé kẹ́ ẹ kọ thank you yẹn lédè Yorùbá kí n tó lè túmọ̀ ẹ̀. So nǹkan tẹ́ kà máa ń káfà káfà rú yìí sìn, ẹ lè tú èdè tẹ́ kà yẹn lédè tẹ́ gbọ́?
Òun náà mo sọ pé gbogbo ẹ̀kọ́ ni mo mọ̀ túmọ̀, ṣùgbọ́n tí wọ́n bá ti gbé sí Yorùbá.
Bẹ́ẹ̀ ẹ gbọ́ English náà.
Mo gbọ́ English, wọ́n ti gbé English ẹ̀ kúrò mẹ́ẹ̀.
So tí n bá sọ òyìnbó sí yín sìn, ẹ lè dá mi padà pẹ̀lú òyìnbó?
Mo lè dá padà.
Ẹ̀hẹ̀n, that's mean pé ẹ gbọ́ òyìnbó nìyẹn. Bẹ́ẹ̀ ẹ gbọ́ Arabic?
Mi ò gbọ́ yẹn. But mo lè ka tí n bá rí bẹ́ẹ̀ ni mo ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ lè ka. Ok, ó mà mo ti get nǹkan tí mo need. So gbogbo àwọn Quran tẹ́ ń kà tẹ́ fi ń kírun sí, ẹ mọ̀ túmọ̀ rẹ̀, kẹ́ mọ̀, ẹ lè ka, ẹ̀yin kan fi ń kírun tí ẹ mọ̀ ìtumọ̀ nǹkan tẹ́ ń kà.
Òun náà mo sọ, gbogbo ẹ̀kọ́ ni èèyàn ò mọ̀ túmọ̀, kì í sì ṣe gbogbo ẹ̀ náà lèèyàn mọ̀ túmọ̀.
Ẹ jọ̀ọ́, Uncle Target, ṣé mo lè bí yín question? Ẹ má bínú o, gbogbo lé.
Tó bá jẹ́ léyìí tí mo bá mọ̀, máa dáhùn.
Ok. Ṣé ríro èmi báyìí, mo máa ń sọ German language torí wọ́n kọ́ wa ní German, ṣó ti yé yín? So ìgbà tó ń kọ́ wa yẹn, tó bá ń kọ́ wa, wọ́n máa sọ túmọ̀ ẹ̀ fún wa pé okay, nǹkan tó sọ yìí, nǹkan tó túmọ̀ sí lélẹ̀. Nítorí ẹ̀ ni mo ṣe lè understand the German. Tí wọ́n bá ní pé kí n translate ẹ̀ ní Yorùbá, màá lè sọ pé okay, nǹkan tí mo sọ lélẹ̀. Ṣètì ọ̀dà ṣàṣà mọ̀ pé Yorùbá ni mí, èdè German ò dẹ̀ kì í ṣe èdè mi. Èmi bí lè pé bọ́yẹ máa ń kọ́yàn ní ìtumọ̀ èdè nìyẹn. Òun láti mọ èdè yẹn sí àlàyé èdè títí ẹ, so that o máa lè explain ẹ̀ tó bá ń sọ àti tó bá ń gbọ́ lágbọ̀ọ́yé. So báwo lọ yẹn ń kọ́ yín ní Quran tó ṣé wọn kì í ṣàlàyé? Báwo lẹ ṣe mọ̀ gangan nígbà tó bá ṣàlàyé ẹ̀ fún yín gangan lédè títí yín? Question mi nìyẹn.
Ẹ ṣé mà. Ẹ mọ̀ pé wọ́n lè kọ èdè Yorùbá kalẹ̀ fún èèyàn pé nǹkan báyìí o. So wọ́n lè kọ pé nǹkan báyìí, mi ò mọ̀ bí mo ti fẹ́ put it down. Tó bá kọ nǹkan kalẹ̀ fún èèyàn ní Yorùbá, ṣé mọ̀ pé tí wọ́n bá sọ ìtumọ̀ ìjìnlẹ̀ fẹ́lòmíì, kò ní gbọ́yé. Ṣó yé yín báyẹn mà?
So ẹyẹn exactly bó ṣe wà nìyẹn. Èdè Lárúbáwá dẹ̀ lélẹ́yìí, gẹ́gẹ́ bí a ṣe ní A to Z nínú English, ta ní abídídé yí nínú Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n ní alifu dé yá. Bó bá ti wá kọ kalẹ̀, tó bá ti ń mú ọ̀kan tí wọ́n mú mi, tí wọ́n ń so pọ̀, so ó máa fún yẹn ní ìtumọ̀. So tó bá kọ káàfù.
Okay, so ẹ má bínú. So nísìnyí, tẹ́ bá dé ìlú wọn níbẹ̀ yẹn, ẹ máa understand every little bit of things tó kọ sí ojú wall wọn àbí anything tó bá kọ sínú ìwé wọn, ẹ máa understand ẹ̀.
Bẹ́ẹ̀ ni, so little little yẹn, little little tí wọ́n bá kọ, tí ò bá tí pọ̀ jù, a lè understand ẹ̀.
Wọ́n kọ bísímìlá bí sàlámù aleykum.
Ṣùgbọ́n tó bá ti ń pọ̀ ju èyí tí èèyàn mọ̀ lọ, so wọ́n lè padà wá ṣàlàyé fún yẹn, tàbí kó jẹ́ pé bóyá kékeré tí yẹn mọ̀ yẹn, tí èèyàn bá wá fi padà wá wò pé, ah, ó dàbí pé kìíní ó sì fẹ́ jọ ẹ̀yìn èyí tá a ti kọ́ rí, so èèyàn lè fi experience yẹn kí èèyàn fi mọ èyí tó pọ̀.
Okay, Uncle Target, ẹ jẹ́ kí n sọ the last thing tí mo fẹ́ sọ.
Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.
Sherry, you are very very intelligent for you to pass through all those stress láti lè mọ kinní yẹn. Ẹ wà very very intelligent. Mo dẹ̀ ń feel pé tó bá yẹ pé intelligence yẹn put ẹ into something creative, in fact, you be the biggest, the most popular man in the whole world.
I'm telling you. And it, it sound good.
Ẹ ṣé gan.
Ẹ kalẹ́ o, ẹ kalẹ́ gbogbo ilé o.
Ẹ kálẹ́ mà.
Ohun bọ̀dá aráàlú mi, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Nǹkan ti ṣe wá ń sẹ́yìn. Ó kọjá ẹyọ kan. Nǹkan ti ṣe wá. Mi ì tí dàgbà tó yìí táwọn àáfàá burúkú tá máa bá àwọn olóró jà. Kò dẹ̀ most ọmọ mélòó ló ń lọ sí school nísẹ̀yìn? Ilé kéwú ni ràn yìí, ilé kéwú ni ràn yìí. Èyí tó bá lọ opportunity bí èyí tó lọ tọ́ lẹ́kọ̀ọ́ tó mú kúrò ní ìlú. Ẹ tó lé o. Wọ́n tètè láwọn àáfàá tó ń bẹ́rí náà ti wà tó máa lọ wú sáré, ó ti wà ń sẹ́yìn. A sì yá ìyá mi ní sàlú, kò jújọ́ kẹta lọ lọ wú sáré. Ẹ tó lé o. Nǹkan ti tán sẹ́yìn, ẹ ti bà sẹ́yìn jẹ́. Tó bá máa gbé wọ́n ní sẹ́yìn orò, kò sí orò mọ́, kò sí nǹkan tí sẹ́yìn fi ń jẹ́ sẹ́yìn mọ́. Ẹ ti wá kó àwọn àáfàá tó níṣẹ́, wọ́n ti wá pé wọn síbẹ̀. Ẹ ṣe lé dáadáa o, àtúbọ̀tán yóò dá o. Bá ṣe fìsẹ́yìn lẹ́kọ̀ọ́ fún wa la ṣe bá mọ́ o. Ó dàbọ̀, ẹ ṣe gbogbo lé.
Alright, ẹ ṣé gan ma. One thing tí mo fẹ́ kí ẹ mọ̀, Mr. Target, nǹkan tí wọ́n fi Islam ṣe, one of the reasons tí problem fi wà gan ni. A whole lot of people have spent lots, many years ní ilé kéwú studying Arabic. Wọ́n kàn mọ bó ṣe máa kà, but wọn ò mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń kà. The same thing náà ni ẹ rí. Nǹkan ká ní àtìlẹ̀ ni wọ́n ti mọ ìtumọ̀ nǹkan tó wà nínú kinní yẹn. Ó ṣeé ṣe kí wọ́n ti wọ́n ẹlòmíà ti sọ fún ìyá ẹ̀ lé pé, "Ah, mọ́mì, nǹkan báyìí máa ní a kọ́ ní kinní yìí. Wọ́n máa sọ pé ẹni tí ó bá fi Islam múlẹ̀, ká pa máa ní. Wọ́n máa ní àwọn tí ó bá jẹ́ Christian tí wọ́n bá tó ń bá wa gbé, wọ́n máa ní ẹni tí ó bá ti ṣe Islam, wọ́n máa ní ká máa kanra mọ́ máa ní. Ah, mọ́mì," wọ́n máa sọ pé ẹlòmíì dẹ̀ ní ìyá ẹ̀ gan kò kí ń ṣe mùsùlùmí, ó dẹ̀ ràn ọmọ lọ lé kí, ah, nǹkan tí ó máa wà nù Quran máa ní pé, ah, ká má nífẹ̀ẹ́ àwọn ìyá wa tí wọ́n bá kí ń ṣe mùsùlùmí. Wọ́n á ti sọ, àwọn òbí á ti tètè kó àwọn ọmọ wọn kúrò nílé kéwú, but wọ́n ti jẹ́ kí kinní yẹn kó dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára. You ẹ ti lo a lot of years, gbogbo time tó yẹ kẹ́ ẹ lọ fi kọ́ṣẹ́ tàbí kẹ́ ẹ fi lọ school gan, ẹ ní lè ṣe, ẹ ti waste years yẹn níbẹ̀. Nígbà tẹ́ bá ti wá rí, by the time tẹ́ bá máa mọ kinní, tẹ́ bá máa mọ túmọ̀ ẹ̀, bóyá tẹ́ ti lò bí ọdún 7, ọdún 8, àti padà máa wá lé pé, ah, nǹkan tí mo ti lọ ọdún 7, ọdún 8, ṣé màá wá lọ sọ pé kinní yóò dáa ni? That is the problem, Mr. Target. It is kò dáa rárá, kò tiẹ̀ ṣe gbọ́.
Ẹ ṣe Wọ́n ní àwọn ọmọ díẹ̀ ń bẹ, ẹ jẹ́ kó tú díẹ̀ yẹn, so ká lè ká wá ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú yòókù. So Mr. Target, bá wa tú díẹ̀ tẹ̀mọ́ yẹn.
Olówó Èkó.
Ẹ ṣé, bàbá.
Olówó Èkó, olówó Èkó, ṣẹ́rí ká má ra àsìkò láre.
Mo ní kẹ́ tú díẹ̀ tẹ́lẹ̀ mọ́ ká lè bá yín gbèsè.
Nítorí èmi náà fẹ́ bi, mo fẹ́ béèrè àwọn ìbéèrè, so mo fẹ́ kí wọ́n gbé sí èdè Yorùbá kó wọn kálukú kárí.
Ẹ sọ pé ẹ mọ Lárúbáwá yẹn díẹ̀, ẹ tú díẹ̀ tẹ̀mọ́ yẹn. Tẹ́ bá ti wá tú, àwa ṣe ìrànlọ́wọ́ parí. Ẹ ṣé.
Ok, so Ọlọ́run ní Alukuran sọ̀rọ̀, ó ní waddu law takfuruna kama kafaru. Ó ní tí gbogbo wọn tó bá ṣe kèfèrí, tí wọ́n bá ṣe tọ́lọ́run ọba, kama kafaru, gẹ́gẹ́ bí àwọn ẹni ìwájú, bí gbogbo wọn ṣe ṣe kèfèrí, fatakunu sawa'an. So a jẹ́ pé gbogbo wọn ti di ọ̀kan náà nìyẹn. Fala tattakhidhu minhum awliya'an. Irú àwọn èèyàn báwọn tí wọ́n bá ti wá gbà fọlọ́run, ẹ má mú wọn ní ẹni tẹ́ lè pè ní bóyá alábàájọṣepọ̀ lọ títí, hatta yuhajiru fi sabilillah, títí tí gbogbo wọn tí wọ́n á fi máa jagun sójú ọ̀nà tọ́lọ́run, tí wọ́n á fi máa jagun sójú ọ̀nà tọ́lọ́run ọba Allah.
Fa in tawallaw fakhudhuhum, tí wọ́n bá bẹ́sẹ̀ sẹ́yìn ń pé tó ń pé aláwọn ò ní ṣe tọ́lọ́wọ́n bá sẹ́, faqtuluhum haythu wajadtumuhum, ẹ bá wọn jà níbi tẹ́ bá ti ń pàdé wọn. Wala tattakhidhu minhum waliyyan wala nasiran, ẹ sì gbọ́dọ̀ mú wọn ní alábàájọṣepọ̀ tàbí kẹ́ mú wọn ní olùrànlọ́wọ́.
Mr. Target.
Mo ti gbọ́ yín nìyẹn.
Ẹ Mr.
Náà.
Target, ìgbà tẹ ní kí wọ́n gbá wọn mú láti bẹ̀rẹ̀, ṣèbí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ẹ̀ṣẹ̀ ní kí wọ́n bá wọn jà. Sọ ẹ jẹ́ ń béèrè, ṣé tí àwọn Boko Haram bá múyàn tó ti gbáyàn mú sí, wọ́n dá mọ́tò wọn dúró, wọ́n ti gbá wọn mọ́, wá kó wọn bọ́lẹ̀, wọ́n wá tì wọ́n mọ́nú túbú, ṣé wọ́n máa dá àárọ̀ ọjọ́ kejì máa pè wọ́n yá bọ́tà jẹ́ kájọ jà, ìwọ màá nù ẹ̀ pa lẹ́nìí? Ṣé bẹ́ẹ̀ nìkan tẹ kà torí kò yé wa?
Ẹ ṣe rí bí èmi ṣe gbọ́n nǹkan yẹn yé sí, kájọ farabalẹ̀ ká dẹ̀ yọ nǹkan tó ń jẹ́ hatred kúrò. Mo fọlọ́wọ́ abẹ́yìn, ẹ má sì mí gbọ́ o. Ṣe mọ̀ pé nǹkan tí mo lérò pẹ̀lú ẹ̀ ni o, ṣe mọ̀ kò kí ṣe pé bóyá ojú èmi ló ti ṣẹlẹ̀ àbí ojú àwa tí a jọ ń gbọ́ yìí àbí tá à ń rí nísìn.
Kọ síbẹ̀ la fẹ́ kẹ̀kẹ́ kan bọ̀. Nǹkan tẹ ẹni kó gba mú kọ́dẹ̀ jọ jà, so ìyẹn ló ń yè mí lẹ́nu.
Mo máa ṣàlàyé fún yín, mo máa ṣàlàyé ìbéèrè tẹ́ béèrè. Ẹ máa gbọ́, mo ń gbọ́ yín gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè. So kò sí bí èèyàn ṣe lè sọ pé ó yá, èmi àtẹni tó jẹ́ ọ̀tá mi, so èèyàn gbá ọ̀tá rẹ̀ mú, so èèyàn wá tì mọ́ túbú, èèyàn wá lọ sìn kalẹ̀ pé a máa bọ̀ kájọ jà. Rárá, bẹ́ẹ̀ kọ́. Ojú tèmi fi wo ni pé bóyá àwọn ẹni tí wọn ò gba ti ara wọn yẹn, bóyá àwọn náà, bóyá torí pé àwọn náà wọ́n ń gbèrò ìparun sáwọn náà, bóyá náà lọ́lọ́run fi sọ pé tó ìgbà tí wọ́n bá ti gba tiyín gbètò orí nǹkan tí wọ́n sì ń ṣe náà wọ́n wà tí wọ́n gba tiyín, tó bá ti láwọn bá yín jà, ẹ̀yin náà ìjọba ara yín jà ni.
Ń sọ nǹkan míì wọn ní wọ́n lóun fẹ́ bá wọn jà o. Ẹ má á fẹ́ kẹsàn nǹkan tí ó sì ń bẹ̀.
Kí lẹ sọ?
Nǹkan tẹ́ kà tí mo wá ń tẹ̀lé kẹ́ ṣe dáadáa ni pé ẹni tó bá gbá wọn mú, ẹ wá ní kí wọ́n jọ jà.
Èmi sọ fún yín ni pé ojú tèmi fi wò ó kí sáà ṣe ẹ máa gbọ́.
No, ah, ẹ má fojú, ẹ má gbọ́, ẹ má fojú kankan wò nǹkan tó wà níbí báyìí la fẹ́ kẹ́ ẹ má ẹ má bínú, nǹkan tó wà níbí gangan la fẹ́ kẹ́ kà jáde.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ tèmi lèmi fi ń dá yín lóhùn.
Ẹ má fojú mi wò nǹkan tó kọ sínú Kùránì gangan la fẹ́ gbọ́. Ẹ ṣé bàbá.
Náà. Hello.
Pẹ̀lú yìí.
Naam. Pẹ̀lú ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ mi lèmi náà fi wò pé tó ẹ mọ̀ pé ẹ̀yin ẹni gẹ́gẹ́ bí ká ní Boko Haram gbà yẹn mú nísìn, ẹ̀yìn ó ti tìyàn mọ́ túbú, so ń pé bóyá yóò wá lọ sí túbú fún bóyá kó máa bọ̀ káwọn jọ jà, ń pé ṣé ó rọrùn bẹ́ẹ̀ láti ṣe bẹ́ẹ̀? So èmi wá lójú tèmi fi wo ni pé bóyá ẹni tí àwọn tí gẹ́gẹ́ ká fi wé Boko Haram báyẹn náà, nípa ẹni tí Boko Haram mú, bóyá ẹni tí ó ń gbèrò àti bá ẹni ẹja náà ni, ó dà gẹ́gẹ́ bí kí sójà àtàwọn Boko Haram wà ní ojú ogun ni. Ẹ mọ̀ pé àwọn méjèèjì, so ẹni tó bá kọ́kọ́ win ni, bóyá àpèjúwe ìgbà náà gẹ́gẹ́ bó ṣe wà nù lójú tèmi fi wọ̀.
So nǹkan tó wà níbí báyìí, ó ní tó bá ti gbá wọn mú, ó ní kí wọ́n pa wọ́n ni. So àwa fẹ́ kẹ́ kà á mọ̀ bí ẹ máa ṣe òdodo. Kò sọ pé kó bá wọn jà, ó ní kí wọ́n pa wọ́n ni ó lò níbí báyìí.
Ah, mi ẹ máa gbọ́.
Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí ẹ̀yin inú nǹkan tí mo kà ń bí fákòsó ẹgbẹ́ àwọn wákìtì ẹ bá wọn jà, yìí sì yìí rí pé pípa níbi bẹ̀.
Ok, ṣé tá a bá fi Kùránì mi tó ti ní kọ́ járàn yìí, ṣé ẹ máa rí bí wọ́n ṣe kọ bẹ̀ yẹn? Níbí ẹ máa gbọ́ níbí báyìí sìn, kọ́ pa wọ́n ló wà bẹ́ẹ̀ díẹ̀ ní kí wọ́n
Òun mo fi ní òun mo fi ní ṣé ẹ máa gbọ́. Èmi ti tú eléyìí gẹ́gẹ́ bí Ọlọ́run bí mi ṣe ní ìkápá mọ́. Mo rí àyà tó tẹ̀lé eléyìí.
Tí wọ́n bá pa wọ́n làwọn máa ń lò. Ṣé ms lè gbé Yorùbá sí àbí Gẹ̀ẹ́sì Yorùbá
Mo rí pé wọ́n gbé wá ní èdè Yorùbá, kí wọ́n gbélé náà wá lédè Yorùbá, bóyá ohun tí mo tú
Kí n gbé Yorùbá sí.
Àbí Gẹ̀ẹ́sì?
bóyá ó jọra wọn àbí kò jọra wọn, kí n kẹ́ fi mọ àmọ̀dájú bẹ̀ lásán náà ni.
Kí wọ́n pa wọ́n ni wọ́n So ok, ẹ ṣe.
Gẹ̀ẹ́sì ti wà ń bẹ̀.
So ń pé kí n fi lè rí àrídájú náà ní nǹkan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀, ń pé tó bóyá wákìtù ló ń tó sọ ohun, bóyá kó pa wọn, kán pa wọn ni àbí kí wọ́n bá wọn jà, kí n kẹ́ fi rí àrídájú ni kán gbé sédè Yorùbá.
Ṣé o kí n máa lo English yàbí? Ṣé ẹ ti rí English?
Ẹni?
English ti wà ń bẹ̀. Yorùbá ti wà ń bẹ̀. Ó yẹ ká.
Ok. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ ayò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú ìlú ẹbọ wá sí ìlú inú ẹbọ wá sínú Islam nítorí ẹ̀sìn Allah. Tí wọ́n bá kẹ̀yìn sígbàgbọ́ òdodo, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ẹ bá ti ń bá wọn.
Allahu Akbar.
So mo ti gbọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Mi kú bá yín jiyàn nísìn. Mi kú bá yín jiyàn nísìn.
No, mi jíyàn, mo kàn ṣàláwọ̀ akbar mi ìgbé ń jà.
Ṣé rí ó dáa Ó dáa kí èèyàn witness nǹkan ju kó máa ròyìn fún yẹn lọ.
Mo rò pé ẹ understand báwọn. Gba mo ti rí dísìn, èmi ti gbọ́. So ibi ìbéèrè tá a dẹ̀ ti lọ, òun náà ni pé wọ́n ní pé nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àbí gẹ́gẹ́ bí wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn pé èwo ló ní pé ká máa pààyàn nínú ẹ̀.
Ẹ ní Allah ní Ọlọ́run. Nǹkan tẹ́ ń sọ nìyẹn. A dẹ̀ ní Allah ò kì í sọ Ọlọ́run la fi gbé àyà yìí wá.
Rárá, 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 wọ́n ní ṣé Allah àti ṣé Olódùmarè àbí kí ni wọ́n pè tẹ́lẹ̀, ń pé ṣé ọ̀kan náà ni wọ́n. Mo dẹ̀ ní
Ẹ sálà lọ́lọ́run Elédùmarè. Ẹ dẹ̀ ní bẹ́ẹ̀ ni pé orúkọ ló yàtọ̀.
So mo dẹ̀ ní ọ̀kan náà ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
So nínú nǹkan tí ẹ wá kà ń sìn, ẹni sùúrù, nínú nǹkan tẹ́ kà ń sìn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ́lẹ̀yìn jẹ́ sí ìkọ̀ọ̀kan náà, ìkọ̀ọ̀kan náà sì ní Ọlọ́run àti Allah báyìí.
So wọ́n á ní ṣé ṣé Allah ní Olódùmarè àbí ẹ̀kọ́? Mo gbọ́ yín, mo gbọ́ yín. Rárá.
Nǹkan kan náà kọ́ àbí?
Nǹkan kan náà kọ́.
Kí n dẹ̀ rí tẹ́fi sọ pé kọ̀ọ̀kan náà kọ́ mọ́?
Nítorí nǹkan tí mo rí nísìnyí ó yàtọ̀, ṣùgbọ́n ìbéèrè ọ̀kan tí èmi náà wá fẹ́ béèrè.
Ẹ ṣàlàyé fún wa díẹ̀ kí ni nǹkan tẹ́ rí tẹ́ fi lọ yàtọ̀.
Àlàyé tí mo lè ṣe náà ni nǹkan tí a kà jáde yìí tó ti yé. So ìbéèrè ọ̀kan tí mo wá fẹ́ béèrè.
Kọ̀m̀pútà tó tẹ̀síwájú níbí báyìí, ilé kéwì ilẹ̀ Yorùbá ni, so ìbéèrè tẹ́ bá fẹ́ sọ kó jẹ́ nípa Quran, Hadith, Muhammadu, àwọn nǹkan tá à ń ṣe ń bí nìyẹn, ṣẹ gbọ́?
Ṣé ń gbọ́?
So ẹ ṣe, ẹ tó tẹ̀síwájú.
So ẹ lè ṣàlàyé ìyàtọ̀ tẹ́ rí báyìí?
Ìyàtọ̀ tí mo rí, bí mo sì lè ṣàlàyé mọ̀ náà ni nǹkan tí a ti kà jáde.
So ẹ ti gbà pé Allah ò kì í sọ Ọlọ́run Elédùmarè, torí Ọlọ́run Elédùmarè ọ̀rẹ́ yẹn ṣe abákúdé. So ẹni tó ń ṣe Ṣàngó àbẹ́ni tó ń sọ ya àbẹ́ni tó ń gbégún nílẹ̀ Yorùbá, tẹ́lẹ́gún bá lóun ò gbégún mọ́, Ifá lòun fẹ́ lọ kọ́, àbóun ò ṣe égún mọ́, ẹni tó ń ṣe Ifá tó bá lóun ò ṣe Ifá mọ́, òun fẹ́ lọ kọ́, òun fẹ́ lọ gbé Ṣàngó, àbẹ́ni tó tẹ̀ lóun ò ṣe nǹkan kan mọ́, òun fẹ́ lọ ṣe Islam, kò síbi kankan tọ́lọ́run ibẹ̀ Elédùmarè ti ní ká pa onítọ̀hún. So Allah tó ń gbé wá láti Saudi, wọ́n ní tẹ́yẹ̀ bá ń ṣe Islam tí ò bá ṣe mọ́, kí wọ́n pa onítọ̀hún.
Èmi ti
So ìbéèrè táwa wá fẹ́ béèrè lórí àyà yìí ni pé ṣé ẹgbẹ́ òkùnkùn ni ẹ̀sìn Islam ni?
rí Ah, èmi ò mọ ṣe rí nǹkan tó ń jẹ́
No, ojú ojú táyì náà fi wò ó sì sọ́jọ́ ẹgbẹ́ òkùnkùn àbí ọjọ́?
Ní ọ̀dọ̀ tèmi, ìgbà pé ẹgbẹ́ òkùnkùn ni.
Ìdí?
Nítorí ìdí ni pé ṣe rí, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ o. Yóò ní nǹkan tí wọ́n bá bọ̀ tí wọ́n fi bá ọ̀rọ̀ débi tí ó dé òun, ṣùgbọ́n tẹ bá jẹ́ kí n béèrè ìbéèrè tèmi náà.
But àfa for a máa lọ bẹ̀ yẹn for common sense lórí àyà tẹ rárá kà yìí.
Náà fún fún tá a bá gbé sí fún tá a bá gbé sórí náà.
Ẹni sùúrù. Tí ò bá ẹni sùúrù, ẹni sùúrù, tẹ ẹ bá bá àyà yìí nínú Quran, tẹkẹ̀ bá tí wọ́n kọ́ síbì kan, bóyá bì kan ní tó bá tọ̀ síbì báyìí o, wọ́n á pa ẹni o. Ẹni tó kọ irú nǹkan yẹn, ojú kí lẹ máa fi wò? Àti wà ní outside Quran báyìí.
Ojú ìkan yẹn máa lọ fẹ́ plug wifi yìí pàtàkì, mo fẹ́ plug wifi yìí kó tó kú, ó ti wọ 4%. Ojú aláìdẹ̀yàn náà ni a máa fi wò. Ṣùgbọ́n tá a bá wá rí ojú nǹkan tí ò dáa la máa fi wo ẹni tí ó bá kọ nǹkan yẹn.
Torí pé nǹkan tí ò dáa ni.
Ṣùgbọ́n tí a bá wá rí ẹ̀rí pé ẹ̀rí pàtàkì tàbí nǹkan tí wọ́n bá bọ̀ tàbí nǹkan tó ṣokùnfà tí wọ́n fi lè gbé irú nǹkan báwọn síbẹ̀, ó súnmọ́ ká padà wá rí i pé ẹni yóò ṣe àìdá lóòótọ́.
Ok, ṣe lè ṣàlàyé ìdí tí àyà yìí fi sọ̀rọ̀?
Ẹ̀wọ̀n àfà, ṣé ẹ fẹ́ ká fún yín ní tẹ̀síìrì ẹ̀ ni àbí sábà ṣé ẹ fẹ́ ká fún yín?
Ẹ jẹ́ rí ẹ máa fún mi, ṣùgbọ́n èmi fẹ́ béèrè
Ìbílẹ̀ bóyá wọ́n lè ṣàlàyé.
Ẹnu ṣé ká fún yín ní tẹ̀síìrì ẹ̀ wọn ló máa ṣàlàyé nǹkan tí wọ́n ń bá bọ̀, ṣé ká fún yín?
ìbéèrè kan kó tó di pé kó tó di pé a máa lọ jìnnà. Ok, ẹ lè fún mi, ṣùgbọ́n kẹ́ tó fún mi, ẹ yá mi ní ìṣẹ́jú kékeré kí èmi náà kí n fi béèrè ìbéèrè kan.
Ms lè fún yín ní tẹ̀síìrì Quran ẹ ṣe. So ẹ má gbàgbé, nípa Islam la máa ń ṣe mí wá, ẹ tẹ̀síwájú.
So ìjẹ́ gbogbo ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe, mi ò ṣe.
Ẹ̀wọ̀n Mr Target, a ti sọ fún yín, a ní níbí báyìí nípa Islam la máa ń ṣe níbí báyìí.
So now
Tẹ́ bá gbọ́ lẹ́ẹ̀kan sí, ètò nípa Islam la ń ṣe níbí báyìí, so ẹ ṣe.
Lórí ètò lórí Islam náà nìkan tí wọ́n fẹ́ béèrè, lórí ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé Olódùmarè náà ni Allah àbí ṣé pé ṣé Olódùmarè àti Allah pé ṣé wọ́n jọra wọn. So èmi dẹ̀ ní rárá, pé èmi dẹ̀ mo sọ tẹ́lẹ̀ pé Allah ni náà ni Olódùmarè ni wọ́n fi mú àyà tí wọ́n mú wáyé wá. Èmi náà wá fẹ́ béèrè, ìjẹ́ àkọsílẹ̀ kan wà gẹ́gẹ́ bí irú nǹkan báyìí tó jẹ́ pé bóyá Olódùmarè àbí ní ìṣẹ̀ṣe ni ó fi yẹn ránṣẹ́ àbí ta lè pè ní pé látọ̀dọ̀
Ṣe rí ní ẹni sùúrù, ẹyin sáré da yín ní òun béèrè yẹn. Ní ilẹ̀ Yorùbá, àwọn ò ní ìwé.
náà
Ní ilẹ̀ adúláwọ̀ lápapọ̀, ẹni sùúrù, a ní ìwé.
àkọsílẹ̀
Òyìnbó ló gbé ìwé wá.
náà
Ihun tá a ní nílẹ̀ Yorùbá òun ni Ifá. Tẹ bá fẹ́ mọ̀ nípa ilẹ̀ Yorùbá, ẹ máa lọ kọ́ Ifá ni. So lẹ máa fi mọ̀.
Ìjẹ́ Ìjẹ́fà òtítọ́ sì tún wà ní ilẹ̀ Yorùbá títí dìsìn?
So ẹ máa wá lọlé, ẹ máa béèrè lọ́wọ́ àwọn òbí wa pé sífà òótọ́ wà àbí ò sí. Ìbéèrè ìdáhùn tó bá wá dá yín lóhùn lẹ máa fi jọ́ọ̀jì ẹ̀. So àwa kọ́ la máa dá yín lóhùn yẹn bí báyìí. Àwa ò ní ìwé torí alákọ̀ọ́sórí làwọn bàbá wa ló fi dàbí tẹ́ bá rẹ́ni tí ń kí oríkì ilẹ̀ Yorùbá, kò ní í síwèé wò tó bá máa fi kí oríkì. Tẹ́ bá rẹ́ni tí ń sọ ìjálá nílẹ̀ Yorùbá, kò ní í síwèé wò. Tẹ́ bá rẹ́ni tí ń kífá, kò ní í sí ìwé wò tó bá máa fi kífá. Alákọ̀ọ́sórí làwọn bàbá tiwa. So àwọn ò ń ṣe alákọ̀ọ́sílẹ̀. So ìyàtọ̀ tó wà ń bẹ torí àwọn kan máa ń sọ pé àkọsílẹ̀ àwọn bàbá yín dà, àkọsílẹ̀ àwọn bàbá yín dà. So kélé ọmọ jẹ́ àǹfààní fún gbogbo ẹni tó ń wò wá àti àáfàá tí ó bá tún béèrè béèrè yẹn lọ́la. Alákọ̀ọ́sórí làwọn bàbá wa, wọ́n ń ṣalákọ̀ọ́sílẹ̀. So a dẹ̀ ti fún yín ní evidence yẹn lálẹ́ yìí. Tẹ́ bá rẹ́ni tí ń kéwì ńlẹ̀ Yorùbá, wọn yìí kọ́ sínú ìwé o. Akéwì bá débi báyìí lálẹ́ yìí, akoríkì Ìsákí, akoríkì Ìṣẹ́yìn, Èkó, everywhere ní gbogbo ilẹ̀ Yorùbá láì síwèé wò. So tẹ́ bá fẹ́ mọ̀ nípa ilẹ̀ Yorùbá dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ lọ kọ́ nípa Ifá ni. So bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o, tó ń jọ bí gbogbo wa sí, kò sí ibi tó bá jẹ́ pé ó bá wà níbì kan nílẹ̀ Yorùbá àbọ̀ wà nínú àṣà wa pẹ́ni tí bá ń ṣe nǹkan kan tí ò bá ṣe mọ́, Ọlọ́run ọbẹ̀ Elédùmarè ní kó pa. Ṣé àwọn kò sẹ́ni tí ó ṣe Ìsìlámù nílẹ̀ Yorùbá? Kò ní sí Ìsìlámù nílẹ̀ Yorùbá, torí gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ wa tá a di mùsùlùmí lénìí, àṣẹ́rí kò sí àṣemọ́ ló wà. Gbogbo wa ni ó nídìílé tán ti bí wa lóní ohun tó ń ṣe nílé wa, àdẹ̀ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ti lọ ṣe Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ wa ti lọ ṣe Islam, ọ̀pọ̀lọpọ̀ wa gan ara ṣe nǹkan kan mọ́ àkọ́wà láyé. So kò sẹ́ni tó pa wọ́n o. Bẹ́ẹ̀ Islam tó wá gbé wá lọ́sàn-án kan òru kan lápá ìyáká ló wá sọ fún wa pé tá a bá ṣe òun lórí ilẹ̀ bàbá wa, tá a bá ṣe òun mọ́, kán pààyàn ni. Làwa wá fi sọ pé sẹ́gbẹ́ òkùnkùn ni, torí gbogbo nǹkan tá à ń kà nínú ẹ̀sìn Islam yìí, ẹgbẹ́ òkùnkùn ni máa ń ṣe irú rẹ̀, bí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. So ó wá yà wá lẹ́nu tó jẹ́ pé ní Nàìjíríà lénìí, tó bá láwọn àyè ń jà níbì kan, àwọn ọlọ́pàá ò ti débẹ̀, wọn kó wọn. Tó bá ní wọ́n ṣe, kí ló dé tó wọ́n fi mọ́ kó àwọn àfáà náà tó dẹ́gbẹ́ òkùnkùn làwọn náà ń ṣe? Ẹgbẹ́ òkùnkùn ní náà ó tẹ́ bá ń ṣe Ìsìlámù tẹ́ bá ṣe mọ́. Kí ló dé tí Allah yẹn tó dá Ìsìlámù gangan, tó dẹ̀ rí pé ẹni yìí o kò ṣe nǹkan tóun ní kò ṣe mọ́, kí ló tàlà yóò fi pa ẹni yẹn fúnra rẹ̀, tó wá fi ní àwa ọmọ ní láàrin sí ní káwa ara wa máa ṣekú para wa? Is that make any sense?
Ó lè má make sense ní ojú, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tẹ́ sọ nísìn, ẹ ní ń pé táwọn ọlọ́pàá bá débi kan, tó bá ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n ń jà bí kankan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó wọn, ní pé wọ́n dẹ̀ ra àwọn afánlẹ̀ tó ń ṣe Islam pé Islam ẹgbẹ́ òkùnkùn ni. Ṣùgbọ́n èmi fẹ́ fi dá yín lójú pé gbogbo àwọn àfáà tèmi mọ̀ àtàwọn ẹni tí èmi ti tọ́lọ́run bá ní èmi sún mọ́, mi ò rẹ́ni tó pè yẹn lọ síbi kan tí ò dá mọ́, níbi kan tí ò dá pé nǹkan tí ò dá báyìí.
So àwọn àfáà tí wọ́n jí ta lọ́lọ́run gbé láti Ìbàdàn, tó ń gbé lọ sí Ìlọrin, tó lọ fìyà jẹ, irú wa onáwù yẹn?
Ẹni Ìgbà yẹn, ó dà pé ìgbà tí mo gbọ́ sí history yẹn ni pé wọ́n ní ó ń ba ọ̀rọ̀ wọn jẹ́.
So ní àdíjọ́ tí Buhari ọmọ Musa ti ń bú àwọn bàbá wa lẹ̀ Yorùbá, ta ló gbé lọ sílé?
Ṣe mọ̀ pé nísìn
Ta ló gbé lọ sátìmọ́lé?
Tó bóyá bí àgbà tí kò sẹ́ni tó dìde fún wọn.
Sàràfà Arẹ́mú sọ̀rọ̀, àdíjọ́ tí ti ń bú àwọn bàbá wa lẹ̀ Yorùbá, ta ló gbé lọ sẹ́wọ̀n? Kàsídì Olúwo, àtijọ́ tí ti ń fẹnu já wáyà, ta ló gbé lọ sẹ́wọ̀n? Sẹ́wọ̀n kó lẹ́ni tó mẹ́ta yìí náà, wọ́n bírọ́dà wa kan ní sẹ́yìn ọ̀rọ̀ Yorùbá ti fi àwọn àáfàá sẹ́yìn náà wọ́n rẹ́ wọn, wọ́n gbá wọn ní lápá ìyá ká wọ́n gbé wọn lọ ẹ̀wọ̀n.
Ẹ mọ̀ pé ṣẹ́rí Ṣẹ́rí, mo understand yín, mo understand yín, ṣùgbọ́n lójú ọmọdé tèmi, nǹkan tí mi fi wo ni pé nǹkan tí a bá pè ní ìjọ Ẹ mọ̀ gbọ́ rárá, ọmọ ọdún mélòó ni mí, ṣùgbọ́n ohun tí n bá sọ jáde tí tó bá jẹ́ nǹkan tó bá fẹ́ irritate, ẹ fi wó pẹ̀tọ̀ ọmọdé náà ní sọ̀rọ̀, ẹ ní bínú.
Ojú àgbàlagbà lẹ́ fi wò lálẹ́ yìí o.
So nǹkan tí mo fojú ẹ wò ni pé, ṣé mọ̀ pé àpéjọpọ̀ pé tí àwọn yẹn bá péjọpọ̀ pé tó nǹkan báyìí o, òun nìkan tá à ń ṣe, gẹ́gẹ́ bí kí n fi ṣe àpèjúwe àwa táwa ní platform nísìnyí báyìí, tí n bá sọ pé èmi nìkan òun ni mo fẹ́ yàtọ̀ díẹ̀ ní pé bóyá ìyìn sí ní ara ẹni tó ń ṣe ìṣẹ̀ṣe.
So Mr.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí nísìnyí, mi ò mi ò lè sọ̀rọ̀ tán.
Target, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ má bínú. Mr. Target, ẹ má bínú, màá dákẹ́ fún yín padà. Ìjẹ́ òfin tí Allah àti Muhammadu ṣe iṣẹ́ lè tẹ̀lé?
Tẹ bá ní ọmọ àbí ẹbí tí ẹ máa gbọ́ tí wọ́n ṣe Islam, Allah dẹ̀ ti fi òfin ẹlẹ́, òfin ṣẹ̀ríà, pé ẹni tí ó bá ṣe Islam mọ́, kí wọ́n pa, àbẹ́ni tó bá jalè, kí wọ́n gé ọwọ́ ẹ̀. Jẹ́ ṣe máa gbà kí wọ́n pa èèyàn yín tó bá lóun ṣe Islam mọ́? Ẹ ṣé.
Mi ò lè gbà. Àtijọ́ tèmi sì ti tí mo ti gbọ́n.
Ẹni sùúrù. Tó bá ti ń lo ṣẹ̀ríà, so ó túmọ̀ sí pé ẹ fẹ́ kọ̀rọ̀ sálà lẹ́nu.
Rárá sà, rárá sà. Ṣẹ́rí, àtọjọ́ tí èmi ti gbọ́n, mi ò tí ì rí i pé wọ́n pààyàn pé torí pé lòun ò ṣe ẹ̀sìn Islam mọ́. Àkọ́kọ́ nìyẹn.
Mo sọ pé tó bá ti ń lo òfin ṣẹ̀ríà, tó bá ti ń lo òfin ṣẹ̀ríà ní ìdájọ́ yìí ló máa máa lò. So tó bá ti wá ń lo ṣẹ̀ríà, ṣé ẹ̀yin máa wá gbà kí wọ́n pa èèyàn yín?
Pátá lọ́lọ́run ni.
Ṣé máa gbà?
Tó bá ṣẹ́rí ẹ̀yin títí ta lọ́lọ́run yẹn, èmi ò mọ̀ nípa ẹ̀.
So ẹ má ìfẹ́ ẹ má ẹni sùúrù. Tó bá ti ń lo ṣẹ̀ríà, ṣé máa gbà kí wọ́n pa èèyàn yín?
Ah, mi ò lè gbà. So tí bá ní kápá rẹ̀, kò sí nǹkan tí téèyàn ò lè ṣe nítorí ẹ̀ pé kí wọ́n pààyàn pé torí pé
Àmọ́ tí ẹ bá wá ní kápá, ẹ máa gbà kí wọ́n pa èèyàn yín?
Mi ò lè gbà.
Ẹ ní ṣe àṣe Muslim ìkan lè máa mú torí ẹ lè kọ̀rọ̀ sí Allah àti Muhammadu lẹ́nu.
Rárá, mi ò lè gbà. Ṣẹ́rí, ó súnmọ́ kó jẹ́ pé gbogbo àwọn ìdájọ́ yìí, torí mi ò mọ̀ bí mo ti fẹ́ put it down tí ẹ fi gbọ́ mi yé dáadáa o. Nítorí àtìgbà tèmi ti gbọ́n tí mo dẹ̀ ti ń ṣe ẹ̀sìn yìí, mi ò rí èèyàn kan tó ní pé ìwà àbàjẹ́ báyìí ni kò máa wù nínú ẹ̀sìn tèmi wà yìí. Ṣó ti yé? Ṣẹ́rí, ká gbé títí eré kalẹ̀. Lóòótọ́, ẹ̀sìn mẹ́ta òun ló rìn ní Nàìjíríà.
Ẹlẹ́yìn orí ẹnìkan tó hùwà bàjẹ́, ìwà tí Ràṣídì Olúwo wù yẹn sí wà
Rárá, rárá, rárá. Àní ẹni tó súnmọ́ mi, tó ń kó èmi pé ìwà báyìí ni kò máa wò láì dáa nínú ẹ̀sìn, ń pé tíyàn wò tíyàn wò ní
Wọ́n ní wọ́n ní ẹrú kan ní máa mú ní gbúgbẹ ẹrú sí Ràṣídì Olúwo ṣe Muslim ni.
Èmi èmi gbà yẹn. Èmi gbà yẹn. But
Buhari ọmọ Musa ò ṣe Muslim. Jamiu Ajagun àwọn ṣe Muslim.
but ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, Ẹ máa gbọ́, ẹ̀rí jẹ́ mi sóté mi fẹ́
Sí Ràṣídì Ṣítù ò kì í ṣe Muslim? Sàràfà Arẹ́músọ̀rọ̀ kì í ṣe Muslim.
Èmi gbọ́ yín sà, èmi gbọ́ yín, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ní Nàìjíríà lẹ́ni báyìí, ẹ̀sìn mẹ́ta la mọ̀ tí ó ń rìn lọ́wọ́ tí olúkálùkù ń ṣe.
Ẹ ti ń retí ẹ̀sìn.
Rárá, rárá, mi ò rétí ẹ̀sìn o. Mi ò rétí ẹ̀sìn o. Ẹ ṣe sùúrù fún mi, ẹ ṣe sùúrù fún mi. A ní ẹ̀sìn tó ń pè ní ẹ̀sìn Islam, àbí bẹ́ẹ̀ kọ́? A ní ẹ̀sìn tó ń pè ní ẹ̀sìn Christian, a sì lẹ́sìn tó ń pè ní ẹ̀sìn àbáláyé.
Ẹ̀sìn
Ṣùgbọ́n
Kò sí ẹ má bínú.
ẹ má a ní ẹ̀sìn nílẹ̀ Yorùbá.
Sí a lẹ́sìn nílẹ̀ Yorùbá, àṣà àti ṣe la ní, ṣẹ gbọ́?
Àṣà wa ni, kò kí ń ṣe ẹ̀sìn.
Ṣẹ́gẹ́.
So
Ṣùgbọ́n wọ́n máa ń sọ pé tó àwọn ẹlẹ́sìn àbáláyé ń bọ́lá fẹ́ ká yín sí.
kò ń ṣe ẹ̀sìn.
Kò ń ṣe ẹ̀sìn, àṣà àti ṣe ni.
Àṣà wa ni.
Àwọn aláìmọ̀kan ló máa ń pè bí àṣà àti ṣe ni, kò ń ṣe ẹ̀sìn.
Dìdìrín yẹn ní pè lẹ́sìn.
So, ok, ṣé ká eégún gbígbé, kí wọ́n ṣe orò nísìnyí, kí wọ́n ṣe Ṣàngó, gbogbo àwọn kan àṣà
Àṣà àti ṣe ilẹ̀ wọn.
Ṣé ti rẹ́nìkan tó sọ fún yín pé tẹ̀ bá ṣe é wọ̀ ní tẹ̀ bá ṣe é wà lìjẹ́ náà?
ká máa kà yẹn sí àbí? Ó yá, ó yá, mo ti gbọ́, mo ti gbọ́.
So
Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé tí a bá wá wò nínú gbogbo èèyàn tí ń dáràn, kò sẹ́ni tí ò fall sínú nǹkan mẹ́ta yẹn, pé tó bá bẹ̀ lómi, ó lè ní mùsùlùmí lòun, tó bá bẹ̀ lómi, ó lè ní Christian lòun, tó bá bẹ̀ lómi tó bá wù àbàjẹ́ náà, ó lè ní ẹ̀sìn àbáláyé lòun ṣe, òun ò kírun, òun ò lọ church. So mo fẹ́ ká mọ ẹ̀yọ̀kan yẹn dájú pé kò sí èèyàn tí ò ní ẹ̀mí aburú lọ́kàn. Àfẹni tí
Tàlá là ń sọ kí làlá rí lọ́bẹ̀ tó fi wá ọwọ́.
Ok, target nǹkan tí Èèyàn kan là ń sọ, Allah ló kọ́ ilé, nǹkan tá Allah kọ́ là ń sọ. Èèyàn kan ló fẹ́ lọ ṣàbúrú, Allah ló ní kí ẹ̀yin Muslim lọ pa ẹni tó bá ń ṣe Islam tó lóun ò ṣe mọ́.
Ẹni tí èsè mùsùlùmí.
Èèyàn kan ló ṣàbúrú, Allah ló ṣe ilé.
Ṣùgbọ́n Ṣùgbọ́n ṣe wá rí nínú ọ̀rọ̀ tí MS bàbá sọ lẹ́ẹ̀kan, wọ́n ní tí èèyàn bá lọ sílé kéwú pé àwọn òbí mi lè má jẹ́ Muslim, but wọ́n á máa ní kọ́ ọmọ lọ sí ilé kéwú, ní pé àti ilé kéwú náà ti máa sọ fún pé ẹni tó bá ti jẹ́ ẹni tó bá ti ṣe Islam, ẹ̀yìn kó má fẹ́ràn.
Àfa ṣẹṣẹ mọ kí Mọ̀mọ́dù jalè?
Èmi ò mọ̀ yín o. So ṣé ẹ̀rí wà fún yín o?
Ẹ̀rí wà fún. Àbí ká tó lọ síbi ẹ̀rí yẹn, ṣẹlẹ̀ bá wa sọ dáadáa márùn tí Mọ̀mọ́dù ṣe tó ká lè sọ pé nǹkan tí Mọ̀mọ́dù ṣe tí ń wúlò fàgbáyé àbí.
Ṣé nínú Quran náà? Kí n tó lọ síbẹ̀, kí n tó lọ síbẹ̀, jẹ́ kí n sọ̀kalẹ̀ ọ̀rọ̀ tí mo sọ lọ́wọ́ ni.
No, a ti rí pé a ti yẹn jù bẹ́ẹ̀ ni, ká dẹ̀ máa pẹ́ lórí míkímí kéésì kéésì má bàa wà mẹ́.
Rárá, Mi ò ní pẹ́ lórí ẹ̀kẹ́, fún mi ní 2 minutes kí n fi sọ nǹkan tí mo sọ yìí. So mo dẹ̀ fẹ́ point wọn sí àyà Quran náà ni, kó bá mi gbé lọ síbẹ̀. Wọ́n ní ọmọ tó bá ti sọ fún pé àtìlé kí wọ́n máa sọ fún àwọn ọmọ pé ọmọ tó bá ti ṣe Islam, kí wọ́n má ṣe kó má fẹ́ràn gbogbo àwọn tó bá ti di táwọn òbí rẹ̀ bá ti ṣe mùsùlùmí, kó má fẹ́ràn gbogbo ẹni tó bá ti ṣe Islam. Ṣùgbọ́n àyà kan bẹ nínú Suratu Luqman, so tó bá lè bá mi ṣe mi nǹkan rántí àyà yẹn mọ́ ni. So
Kí ni àyà yẹn sọ? Kí ni àyà yẹn sọ?
Ó sọ pé tí pé kó má wò kó bóyá àwọn òbí ẹ ń pé wọn ò ṣe ẹ̀sìn ẹ o, máa ṣe dáadáa sí wọn, sì má fi sì má
Àìbí tẹ́ bá ẹ ṣe Ẹ máyà yẹn wá, ẹ máyà yẹn wá.
Àyà wo ló sọ bẹ́ẹ̀?
ọ̀rọ̀ tó kéré jù, ọ̀rọ̀ tó kéré jù pé ọ̀rọ̀ pé kéèyàn ó ṣe sí òbí yẹn.
Ẹ máa gbọ́, ẹja sọ àyà tí mo mọ̀ tó wà. Àyà kan wà ló ní pé tí àwọn òbí ẹ̀ tí kan ní wọ́n bá ti dàgbà, má ṣe ṣíyọ̀ sí wọn, bá wọn sọ̀rọ̀ pẹ̀lẹ́mìí ìrẹ̀lẹ̀. Ṣé yẹn lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ ni, òun náà Suratu Luqman.
Ẹ so
Sọ pé tó bá ṣẹ̀sìn ẹ̀ ń bẹ̀ náà.
Kò sí tán bá ṣẹ̀sẹ̀ ń bẹ̀, ẹ má Ẹ sọ nǹkan tí ká má waste time.
Tí wọn ò bá ṣe ẹ̀sìn ẹ̀ ń bẹ̀. Sheik, ẹ káalẹ́ Sheik.
Ẹ ká bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀, ṣẹ́gbọ́ Mr Target. So nǹkan tí mo kàn tún máa fi kásá ẹ̀ ńlẹ̀ ni pé ó yẹ kẹ́yìn náà, Mr Target, tí wáyé pé Yorùbá nílò tẹ́lẹ̀ jókòó, Ọlọ́run ò lè sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ̀ máa takora wọn.
Ẹ̀yin mo máa mo máa follow yín sí.
Ṣẹ́gbẹ́ Ẹ ṣe sùúrù. Ọlọ́run ò lè sọ̀rọ̀ kọ́rọ̀ ẹ̀ máa takora wọn. Allah kò kí ń ṣe Ọlọ́run, èrè lásán ni. Ṣẹ̀gẹ̀ gbogbo Quran tẹ̀ ń ka yẹn, ọ̀rọ̀ Muhammadu ni. So ẹ̀yin ni kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ lọ tún èrò ara yín pa. Ẹ má jẹ́ káwọn Lárúbáwá gbé yín gógó. Irọ́ lásán ni. Kò sí náà kankan bí kankan, kò sárùjọ náà kankan bí kankan. Allah kankan ò sọ̀rọ̀, èrè ni wọ́n kàn wá kó yín lẹ́rú ọpọlọ ni. Ẹ jí kẹ́ má sùn. So Mr Sheik.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe lè ka èdè Arabic yẹn, bẹ́ẹ̀ wá ṣe lọ lé kéwú tó ẹ parí kéwú kọ́mọ̀ sí iṣẹ́ kankan ẹ lè fìdí yẹn sí.
Ah, orúkọ yìí
Àwọn àdìtọ́ bá di lọ́rùn mo lè sọ, ẹ̀yin náà máa wò náà.
Àkànbí Àkànbí Sheik ìwúlò ewé àti egbò, òun lorúkọ ẹni yìí o. Sheik àti ìwúlò ewé àti egbò, orúkọ yẹn ṣe wá rí báyẹn, kò yé mi o.
Ẹja gbé wọn débẹ̀.
Tewétegbò, Sheik bàbá Tewétegbò.
So ẹ̀yin náà lọ ka àwọn Quran yẹn bẹ́ẹ̀ kú ẹ lè ka lédè Arabic kẹ tú sí Yorùbá àbí kẹ tú sí English.
Ẹ káalẹ́ Sheik.
Ẹ jọ̀lọ̀ ka àwọn verse Quran kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kẹ́yìn náà wá gbé kẹ ẹ gbé sínú làákàyè kẹ wo bóyá rí.
So Mr Sheik, ẹ kalẹ́. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ̀kọ́ ta ló ẹ̀kọ́ gan?
Sheik ni.
Ẹ káalẹ́ o, ẹ kú iṣẹ́, ẹ káalẹ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín. Ms, ẹ tún fi Mr sí Sheik ni. Àgbàlagbà ló ń jẹ́ bẹ́ẹ̀. Sheik ló ń sókè.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Káalẹ́, à ń dá yín lóhùn, ẹ káalẹ́.
Ẹ káalẹ́, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni. Kí lẹ fẹ́ bá wa sọ? Bóyá fan, bóyá ẹ̀tàn fáànù ni, kò tiẹ̀ yé wa, gbogbo ẹ̀ kàn ń pariwo ni. Sheik.
Mo kàn fẹ́ dá sí nǹkan tí ẹni yẹn sọ tó fi ká ẹnu lẹ́sìn ni.
À ń gbọ́ yín.
Ok, ẹ ṣé gan. Mistake kan tó ṣe ni tó ní náà bóyá ibi tó ń wà, ṣùgbọ́n Ìlọrin lèmi wà, tó ní wọn sọ̀rọ̀ wípé wọn dájọ́ kú fún yàn kankan bóyá èèyàn tó fi Islam lẹ̀. Ibẹ̀ yẹn mo fẹ́ sọ pé irọ́ pátápátá ló pa. Tẹ bá wo àwọn papers tó ti kọjá bí newspaper bíi some months ago or last year, either late last year or bí few months ago, nílọrin bí obìnrin kan change kúrò ní Islam láì kó lọ Christianity also. Wọ́n fa kinní yẹn ní Sharia court nílọrin bí, wọ́n fa gidi gan to the end pé àwọn family gan padà, ọ̀rọ̀ yẹn padà fẹ́ di nǹkan, wọ́n sàpadà rú mọ́ra wọn, àmọ́ ibi tán yanjú ẹ̀ sí dé ní tí wọ́n sọ pé wọ́n dájọ́ ikú fún un nílọrin ní Kwara State gangan. So nǹkan tí mo fẹ́ correct nìyẹn tó jẹ́ kí n fẹ́ wókè pé irọ́ ló ń pa pé wọ́n àti lò. Tá a bá sì gbà wọ́n láàyè ní Yorùbá yìí o, wọ́n ò lò ó tó ló ń bẹ nínú Kùránì already. So nǹkan tí mi fẹ́ dá sí nìyẹn.
Ẹ má bínú ẹ, ok.
Ẹ má bínú, àwa máa ń gbé ẹ̀rí bíbá ní àti ìrí newspaper pé nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ nílùú ìsìn.
Olówó ìpẹ́ sọ̀rọ̀.
Mò ń gbọ́ yín sà. So, èmi kàn fẹ́ fi fact yẹn, mo fẹ́ fi ìdí yẹn múlẹ̀ ni ló jẹ́ kí n fẹ́ wókè. Mo fẹ́ fi ìdí yẹn múlẹ̀ tó ń sọ pé àwọn lò ó ń ṣiṣẹ́ gidi, wọ́n lò ó, òfin yẹn múlẹ̀ gan, wọ́n lò. Èèyàn ò gbúdọ̀ renounce Islam. Tó bá renounce ẹ̀, kódà àwọn tán ti renounce ẹ̀ gan nílọrin bíi mẹ́nì tó ti sá lọ tí wọ́n sì ń lọrin bíi mọ́, mi ì lè kà wọ́n tí mo mọ̀. So pé wọ́n yìí lò yẹn o, kó túnú àfa àkọ́ni mi kò mọ kankan gan, kò mọ kankan nù Islam, kò mọ anything, ọmọ kí ọmọ dé pátápátá ni. Ló bàbá mi olówó Èkó.
Bọ́ Sheik, torí bẹ́ẹ̀ ṣe sáà ṣé mo gbogbo kínní yóò yé wa báyìí, ṣe ṣì wà ní Islam báyìí? Torí àwọn mùsùlùmí wa rò pé bóyá ṣe wá ń parọ́ máa wọn ni.
Mi ì parọ́ mọ́ wọn. Nǹkan tí ò jẹ́ ń gbé picture kankan síbẹ̀ náà nìyẹn. Èèyàn tí wọ́n mọ̀ dáadáa ni mí.
So táwọn gan bá ti gbóhùn, àwọn tó bá jẹ́ side bíi náà wà, wọ́n ti mẹ́ni tó ń sọ̀rọ̀.
All right.
So àmọ́ èmi ò sí pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí tí ẹni náà dẹ̀ jẹ́ mùsùlùmí, at least òun náà ti rí nǹkan tá à ń sọ ń bì náà ni. Àwa ò kí ń parọ́ lọ́dọ̀ wa ń bí náà. Bí èèyàn bá tiẹ̀ parọ́, àwa bá ti gbẹ́rìí jáde, whatever things tó bá dẹ̀ sọ, òun dẹ̀ ló mọ̀. So nǹkan tó wà ní Islam, tó wà ní òfin sharia, ní pé ẹni tó bá fi Islam lẹ̀, kí wọ́n pa. Allah kò jẹ́ kí n ṣe Ọlọ́run. So wọ́n yàtọ̀, wọ́n wá tú Allah sí Ọlọ́run ni. So bí pé káwọn kọ́kàn máa sin ère kan lọ́dọ̀ wọn, kán gbà pé ère yẹn ló dá wọn, kán wá kọ ìwé kan, ère yẹn ló sọ̀rọ̀, òun ló ṣe léyìí, òun ló ṣe léyìí, òun ló mú wá. So kò sẹ́ẹ̀rì, it's all claims. So gbogbo kíní yẹn, irọ́ lásán ni. So Allah kò kí ń ṣe Ọlọ́run. Wọ́n kàn àwọn ọmọ Yorùbá làwa ṣáà ń sọ fún ẹ kúrò ní ẹ̀sìn Islam. Àwọn ẹni òfò ló ń ṣe, ẹgbẹ́ òkùnkùn ni. Wọ́n wá fi jà wá lógun ni, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa ni, wọ́n fẹ́ fi sọ wá di ẹni ẹ̀yìn ni. Nǹkan tó wá fi ẹ̀sìn Islam ṣe nìyẹn. So ẹ ṣé gan ṣe, torí network yín ò dáa. Mùsùlùmí tí ó lè bá wa sọ̀rọ̀ dáadáa, tó máa sọ pé nǹkan tá à ń sọ irọ́ ni, òun ni à ń retí bọ̀. Bẹ́ẹ̀ náà ṣe wá tẹ̀ sòdodo yìí, at least ó make sense. So Allah náà ni Allah ń jẹ́, Allah is Allah. Yorùbá Allah òun ni Allahu, kò kí ń ṣe Ọlọ́run. Yorùbá Muhammad òun ni Muhammadu. So kò Yorùbá Shaitan òun náà ni Shaitani, Satan Satani, so Jesus Jésù. So bó ṣe rí nìyẹn, kò jọra wọn. Àwọn nǹkan tá à ní ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí.